Ìyẹn ló fi jẹ́ pé tẹ bá ráwọn ìránṣẹ́ Ọlọ́run tí iṣẹ́ agbára ń ṣe lọ́wọ́ wọn, wọ́n máa ń humble gan-an, torí wọ́n pé tó bá fumble, tí spirit yẹn bá lọ, they become ordinary. Orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run ajínrere J. Olú Ayẹni látinú ìjọ Voice of Salvation Evangelical Ministry tí a mọ̀ sí Ohùn Ìgbàlà, tó wà ní nọ́mbà 12 to 14 Adémọ́lú Adéfúyè àti àwọn ẹ̀ka wa káàkiri. Pẹ̀lú ògo Ọlọ́run, Kétu lẹ́kọ̀ọ́ la wà. Ògo ni fún ẹni tó nípa àti agbára ní ìkáwọ́. Ìrìn àjò ẹ̀dá aláyé, ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà. A bí mi, mo jẹ́ ọmọ ìlú Tèmídire, Èkìtì, lẹ́kìtì. Bàbá tó bí mi jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó sì jẹ́ wòlíì Ọlọ́run. Ṣùgbọ́n ìbí tèmi ó ní àwọn májẹ̀mú kan nínú, ní àwọn májẹ̀mú kan nínú, torí wípé inú iṣẹ́ tí mo ti bára mi yìí kò ń ṣe àsèmátọ̀fà. Tó bá jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run ní nǹkan bíi 70, 80, ìwọ gan ò ní gbàdúrà pé o fẹ́ ṣiṣẹ́ Olúwa, torí àwọn ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ń là kọjá lákòókò náà. So ayé ti dá à ń sìn, ògo ni fún Ọlọ́run. So bet àwọn ìtàn tí mo gbọ́, torí bí ọmọdé bá máa sọ ìgbà tí ó wà lọ́mọdé, ó máa jẹ́ ìtàn tí wọ́n sọ fún ni pé àwọn ìlàkọjá tí irú àwọn bàbá wa ti là kọjá, pàápàá nínú iṣẹ́ Olúwa, tó mú kí ìjì, ọ̀pọ̀lọpọ̀ ìjì kó jà láti rí i pé kírú àwa yìí ó tó dúró bí ọkùnrin. Ó làmìlaka díẹ̀. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, bàbá sọ fún mi wípé òun wọnú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run, wípé òun ti ní ọmọ obìnrin lótìtọ́, ṣùgbọ́n tó bá fún òun ní ọmọ ọkùnrin, iṣẹ́ ẹ̀ ló máa ṣe. Ọlọ́run dẹ̀ gbọ́. So ìgbà tèmi dé ilé ayé, mo kọ̀, mo yarí, mi ò ṣe báwọn tó kù ṣe ṣe, mo wá dúró ń tèmi ni. So ìgbà tọ́lọ́run máa ṣe ìyanu, bàbá wa sọ fún mi wípé oṣù àti ọdún tí wọ́n ordain òun gẹ́gẹ́ bí àlùfáà, ṣe mọ̀ pé nígbà yẹn kọ́kọ́ ṣe tán pè ní catechist, tán pè ní evangelist léni, ṣùgbọ́n ọdún tí wọ́n ordain òun láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run di ò Babájídé lèmi wá sáyé. Ṣe mọ̀, àtìgbà yẹn ni wọ́n ti ń fọkàn sí. Òbí ní agbára lọ́pọ̀lọpọ̀ tá a ti máa gbàdúrà pé ẹni ibi yòówù kó lọ, ẹni àdúrà yòówù kó gbà, ẹni ìwé yòówù kó kà, mo ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Tó ráwọn bàbá ìgbà yẹn, wọn kì í da májẹ̀mú bí àwa ọmọ ìsìn ṣe ń da májẹ̀mú, wọn kì í da májẹ̀mú. So nígbà tó tó àkókò tí èmi náà ń lọ sílé ìwé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó tó àkókò kan, bàbá jáde ní ayé, ṣùgbọ́n májẹ̀mú àti ìpè yẹn ó wà síbẹ̀ títí tí iṣẹ́ tí Ọlọ́run fúnra mi sí ayé yìí tó fi bẹ̀rẹ̀ títí débi tá a dé lónìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. N tó ṣẹlẹ̀ ni wípé bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, iṣẹ́ yóò wù mí ṣe o. Èmi like kí n máa kọrin káàkiri, torí mo rí kódà pé wọ́n máa fi owó fún àwọn olórí ẹ̀pọ̀ ọmọdé, àwọn táwa target dẹ̀ báwọn ọmọ pásítọ̀ ṣe wà ń gbà yẹn pé ṣé lè la fẹ́ jókòó tì. Mo ń kọrin, ṣùgbọ́n nígbà tí bàbá kú, mo wà ní ilé ìwé secondary school, ọdún tí máa jáde lọ́dún yẹn lọ́hùn. Ṣe mọ̀, ọkùnrin kan bẹ nílé ìjọsìn wa tó jẹ́ pé ó ń ta spare parts. Bàbá mi ló gbàdúrà fún, láàrin ọdún kan ló kọ́lé.
Ní kété tí bàbá ti kú ni wọ́n ti ń wò wípé tèmi náà bá lè ta spare part láàrin ọdún kan, màá ti kọ́lé. Ọmọ báwọn yẹn ṣe ń ronú, ọmọ òbí tí ò lẹ́ni tó ràn lọ́wọ́ ìyá. Ìyẹn ló mú mi dé ìdí iṣẹ́ àwọn tó ń ta ẹ̀yà ara mọ́tò. Ó jẹ́ tuntun nílùú Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n ojú mi rí ohun tó ń pè ní imported. Ẹ má jà lọ síbẹ̀. Now, ìgbà tó yá, mo tún wá wá sí Èkó, mo wá ń ṣiṣẹ́ yẹn. Nígbà tí mo wá dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ yẹn náà tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó ní ìjọ, ó wá fi mí ti ẹnìkan tó tún ń ta ọjà yẹn, ṣùgbọ́n yẹn wá jẹ́ àwọn tó máa ń tú ẹ̀yà ara ọkọ̀ ní church. Èmi jẹ́ choir master níbi tí mo ti ń kọ́ṣẹ́. Ẹni yẹn jẹ́ ọ̀gá, ẹni yẹn wá dẹ̀ jẹ́ assistant choir master ní church. So tá a bá ti dé church, èmi lọ̀gá bí ọ̀gá akọrin. Tá a bá ti débi iṣẹ́, òun lọ̀gá mi. So ṣe mọ̀ pé discipline tó wà nígbà yẹn nínú akọrin kò dàbí tìsín. Tá a bá ti dé church bí ọ̀gá akọrin, wà lọ kówé àwọn akọrin wa, à yẹ̀ wò. So màá ní kọ́ ọ̀gá mi kó wa inú àti bí ńgbà míì. Tẹ́mi náà bá débi iṣẹ́, ó lè ní mo ba spanner jẹ́, á bómi ní ẹgbàá aná mi. So bá a ṣe ń ṣe fúnra nìyẹn. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, èmi náà di òmìnira, mo ń ṣiṣẹ́ tara mi, mo dẹ̀ ń ta spare part. Ọlọ́run wá ràn mí lọ́wọ́, ó tì mí lẹ́yìn. Mo wá ní ṣọ́ọ̀bù méjì ni mo ní fún spare part. Mo máa ń tú àwọn ẹ̀yà ọkọ̀ bíi Peugeot nígbà yẹn lọ́hùn. Now, ó wá di ọdún kan, ọwọ́ yẹn sinmi sí mi ní ara. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, I am a Sunday school teacher, torí pé ṣe mọ̀ pé iṣẹ́ yẹn, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kọ́, ó ti wọlé sí wa lára. Wọ́n dẹ̀ ti fi ẹ̀kọ́ sí wa ní ọpọlọ ńgbà yẹn bí ẹni pé tó bá ti ṣe nǹkan míì tó yàtọ̀ sí ti Jésù, ẹsẹ̀kẹsẹ̀ ọ̀run àpáàdì ni ẹ ló ń lọ. Kí nìyẹn ti wà lórí ọkàn. Mo jẹ́ ọ̀gá akọrin, mo ń ṣiṣẹ́ mi, mo jẹ́ ọ̀gá akọrin. Ó wá ṣẹlẹ̀ pé ní ọjọ́ kan, àwọn ìjọ kan, C&S ni wọ́n, wọ́n rí orin tá a kọ lọ́jọ́ kan, wọ́n wá nífẹ̀ẹ́ sí, wọ́n wá pè mí, wọ́n wá ní àwọn fẹ́ kí n máa wá sí ọ̀dọ̀ wọn. Àmọ́ ní CAC lèmi. Wọ́n wá request fún nǹkan kan pé àwọn fẹ́ kí n máa wá sí church àwọn, ẹ ti understand, pé kí n wá máa kọ́ wọn ní Sunday school. Ṣe mọ̀, gẹ́gẹ́ bí ọmọdé, èmi mọ Sunday school, ṣùgbọ́n tẹ́mi ń retí lọ́wọ́ wọn ni pé bí bá tiẹ̀ kọ́ yín lọ́jọ́ Sunday, at least ẹ fún mi ní nǹkan kan, ẹ ṣe mọ̀ ẹ̀. Now, tí n bá ti wá kọrin ní church wa tán as a choir master, wọ́n á ti gbé mọ́tò wọn wá sí ẹnu ọ̀nà church around 9:30. Wọ́n á kàn gbé mi, ó di church wọn, màá lọ kọ́ wọn ní Sunday school, wọ́n á tún wá dá mi padà. Bẹ́ẹ̀ ni pásítọ̀ bàbá òpé bọ́lọ̀gbẹ́ nìyí ló gbà lọ. Àwọn nǹkan wọ̀nyẹn àkíkà sígbà ìtorí pàwájọ ọmọ pásítọ̀, ojú ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Later, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọdún kan. Ọ̀gá mi ló pè mí, bàbá mi nínú Olúwa. Ó ní òun gbọ́ ohùn Olúwa létí òun wípé mo ti lè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n ní ọkàn tèmi, mo rí pé ó tì mí sí oko ìyà. Àkọ́kọ́, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti ń manage, ẹ ti understand. Tí n bá dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo dẹ̀ ń gbé, ká sọ pé mo ń sunbẹ̀ ní every Saturday, torí pé iṣẹ́ tí wọ́n gbé lé mi lórí ní church ó pọ̀, torí ẹ̀bùn tí wọ́n rí. Ẹ jẹ́ n sọ bó ṣe ń lọ. Ní ọjọ́ Monday, a máa ń ṣe ìpàdé kan tó ń pè ní fire band. Àwa méje péré ni. Kí ni iṣẹ́ tá a máa ń ṣe? Àdúrà nìkan la máa ń gbà. Wọn kì í yọ kúrò, wọn kì í fi kún fún ìjọ wa, pé ìjọ yìí ò gbọ́dọ̀ lọ́ọ̀lẹ̀. Iṣẹ́ agbára tí bàbá bá ti gbé microphone, kí iṣẹ́ agbára kó máa ṣe. Kíni ìránṣẹ́ Ọlọ́run tí mo dẹ̀ tẹ̀lé, ó dẹ̀ jẹ́ wòlíì, kì í ṣe ẹlẹ́tàn ènìyàn, wòlíì ni mo lè sọ dáadáa. Náà tó bá ti wá di ní ọjọ́ Tuesday, gẹ́gẹ́ bí choir master, a ní àwọn kan tó ń pè ní Aaron's group. Àwọn yẹn, wọ́n sọ pé wọ́n máa ń gbé ọwọ́ àlùfáà sókè, ó ti yé yín. So mo wà nínú team wọn.
A máa gbàdúrà pé ìjọ, pé kí Ọlọ́run rán àwọn ẹni ìbùkún sínú ìjọ. Tí n bá ti parí ìṣọ́ òru wọn ní aago 2 òru, màá wá lọ sí ìṣọ́ òru akọrin tó ti bẹ̀rẹ̀ láti aago 12. Àwọn yẹn máa parí láago 3, torí pé mo jẹ́ choir master ńbẹ̀. Náà tó bá ti wá di ní ọjọ́ Wednesday, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ní ìjọ nígbà yẹn, dandan ní gbogbo prayer warrior máa ní ìṣọ́ òru ní ìṣọ́ òru ọjọ́ Wednesday. Ó common káàkiri. Mo wà nínú ìṣọ́ òru prayer warrior. Tó bá ti di ní Thursday, àwa mẹ́rin kan wà, mẹ́rin tí general overseer wa yàn. Àwọn ní ọjọ́ Wednesday, Thursday yẹn, ẹ ò gbọ́dọ̀ gbàdúrà kankan fún ìjọ, ẹ gbọ́dọ̀ dárúkọ ọmọ ìjọ, orúkọ pásítọ̀, àwọn ọmọ ẹ̀, iṣẹ́ ogun ò gbọ́dọ̀ borí wọn, ogun ológun ò gbọ́dọ̀ yílé wọn lórí. La máa fi Thursday yẹn gbà. Àwa mẹ́rin péré ni. Tẹ́ bá ti dárúkọ nǹkan mìíràn, bí ìgbà tẹ́ ẹ ti dalẹ̀ ni. Náà tó bá ti wá di Friday, gbogbo èèyàn mọ̀ pé it's a general vigil fún gbogbo church. Tí n bá ti wá parí vigil yẹn ní Saturday láàárọ̀, mi ò wá ní, màá wà ní church, màá wá sùn di 12. Tó bá di 12, 12 to 2, mo máa ṣe choir practice tó jẹ́ church choir láti 12 to 2. Tó bá di 2 to 4, mo máa wà ní choir practice, senior choir fún church, which is 2 to 4. Tó bá ti di 4 to 6, mo máa wà ní Sunday school review fún àwa Sunday school teacher, ẹ ti understand. Tó bá ti wá di 6 to 8, náà fi ń ṣe general workers preparation fún, ẹ ti understand. Nígbà yẹn, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìjọ náà ló yìí ṣe àwọn náà. Bí mo ṣe máa ń lo ọjọ́ Sátidé nìyẹn. Tó bá ti wá di after 8, màá wá lọ lé lọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mò ń gbé nígbà yẹn, pé kí n lè lọ mú aṣọ tí màá tún wọ̀ fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Náà tó bá ti wá parí ní ọjọ́ Sunday, jí omi máa sọ wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tá à ń ṣèsìn, wípé ohun tọ́lọ́run sọ yẹn, nǹkan kò gbọ́dọ̀ ṣe member wa tó ń rí yìí o. Tí Ọlọ́run ò bá sọ pé ogun yẹn ṣẹ́, ẹ̀yin prayer warrior ẹ̀ lọ lé o. A máa tún bẹ̀rẹ̀ àdúrà, ìyá alágbájá, ogun ò gbọ́dọ̀ jà ẹ́. Tó bá wá di ní alẹ́ alẹ́ yẹn ni àwọn tó máa ń ran ìjọ lọ́wọ́ ní Saturday tó ń ṣọmọ ìjọ wa, àwọn olówó, àwọn wọn máa wá. A máa gbàdúrà fún business wọn pé business wọn ò gbọ́dọ̀ wálẹ̀, torí tí business bá ti wálẹ̀, they won't be able to assist the church. So kájà sọ pé láàárín ọ̀sẹ̀ kan, Sátidé nìkan ni màá ń ráyè lọ sí ilé. Nígbà tí jí omi wá pè mí pé Olúwa sọ pé mo ti lè lọ, I'm not happy. Àkọ́kọ́, níbo ni mo fẹ́ lọ máa sùn? Ìkejì, ìjọ tí n bá ti lọ nísinsìnyí, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Àwọn kan tó wà lórí ọkàn mi nìyẹn. Bẹ́ẹ̀ bàbá wa kọ lẹ́tà, ó ní Olúwa sọ pé now ọ̀sẹ̀ yẹn, ẹnìkan wà wọ́n ń pè ní Pásítọ̀ Àfọlámí, ìránṣẹ́ Ọlọ́run ló ní school lẹ́kọ̀ọ́ ń bí. Ó wá mú mi lọ sí chọ́ọ̀chì kan, wọ́n ń pe pásítọ̀ yẹn ní Pásítọ̀ Shina, ó ti kú sí, of blessed memory. Mo wá bá ń play keyboard. Bí mo ṣe ń play keyboard, ó kàn náwó sí mi ni. Ó ní ìránṣẹ́ Ọlọ́run tó ń play keyboard yìí, ó ní wọ́n fún ẹ níwèé kan nínú ìjọ tó ti wá síbí pé o lè lọ bẹ̀rẹ̀ church. Ó ní wọ́n máa pè ẹ́ ní ọ̀túnla pé kó mú ìwé yẹn wá o. Ó ní Olúwa sọ pé tó bá ti múlẹ̀, ọ̀la ẹ ló sọnù yẹn. Ó túmọ̀ sí pé kì í ṣe intention bàbá gan, ṣùgbọ́n ó ti tó àkókò lójú Ọlọ́run. Now, bó ṣe dọjọ́ kejì, bí jí omi ṣe pè mí nìyẹn pé ń gbọ́ wọ́n sọ pé òun kọ ìwé kan fún mi. Wọ́n á ní bẹ́ẹ̀ ni daddy. Mo ní mo ti send ẹ̀ sí mọ́ mi lákùrẹ́. Ó ní kí ló mí pé gbà wo lọ lọ Àkúrẹ́? Mo ní mo fi rán mọ́tò. Ìyẹn ni mo fi kúrò. Ìyẹn ni àwọn kíánẹsì yẹn ní wọ́n wá dùn, wọ́n wá kúkú fún mi ní yàrá kan ní church wọn ní nọ́mbà 15 Fadiya Street ní Kétu, pé kí n kúkú di ara wọn. Mo wá máa ń kọ́ wọn. Nígbà tó yá, wọ́n wá lọ fún mi ní ilẹ̀ kan ní Ìbọ̀wọ̀n ní Ogun State, ó jẹ́ 6 acre. Wọ́n ní Olúwa sọ pé kí n fi dájọ́ lẹ̀ fáwọn. Mo ní Olúwa ò sọ bẹ́ẹ̀ fún mi. Ilé ni mi ò tí ì ní, ọmọ CAC ní èmi. So bí ìrìn àjò yẹn ṣe lọ yẹn. Ṣùgbọ́n ní ọjọ́ kan, mo wà nínú ọgbà yẹn, ẹnìkan wá kí bàbá yẹn.
Bí ìkan lára wọn sọ pé kó kí man of God, torí pé mo like àdúrà gan. Èmi kàn dẹ̀ fi ṣe àwàdà pé mo máa gbọ́ nǹkan kan sọ, Olúwa ní wọ́n bá yín jàǹbì iṣẹ́ yín. Àwọn mẹ́ta dẹ̀ ni wọ́n máa yẹn wá ń wojú mi pé, ah, ohun tí ọ̀gbẹ́ni ń sọ ó tálì pẹ̀lú tó ń ṣẹlẹ̀ bẹ̀tí méjì máa wá bẹ̀yìn títí ọ̀la. Tó bá dẹ̀ ti bẹ̀yìn kẹgbà. Bó ṣe dọjọ́ kejì, báwọn yẹn ṣe wá bẹ́ẹ̀ nìyẹn. Bó ṣe wá bá mi nìyẹn pé ẹ̀sà ń tẹ́ sọ yẹn máa ó máa ṣiṣẹ́ mu níta ní ẹ̀sà. Èmi tó yẹ pé mo ń scott ní kínní ni ọwọ́ yẹn ṣáà ti wà lára mi náà. Nígbà tó yá, máa yẹn ní owó, òun náà ti kú ń sìn. Tí àwọn ọmọ ìlú ẹ̀, ọmọ Iléṣà ni, táwọn ọmọ ìlú ẹ̀ bá tó wá bá pé wọ́n fẹ́ ṣe any business, pé kó help àwọn, á wá sọ fún wọn wípé òun á fún yín lówó, ṣùgbọ́n kẹ́ tó lè mọ ohun tọ́lọ́run fẹ́ kẹ́ ṣe, wòlíì kan wà ń Kétu. Èmi tí mo ń ta spare part, pé ẹ lọ bá tí bá ti wá sọ fáwọn yẹn náà máa gbà. Ẹ̀sà kíní yẹn wá ń ṣiṣẹ́ níwájú ẹni tó láyé àtọ̀run, débi pé tí n bá ti máa jí láago 6, wọ́n á ti sọ pé èèyàn bíi márùn-ún ń dúró dè mí nílé onílé, èmi kọ́ mo níbẹ̀. Kíní yẹn wá sún mi pé irú wàhálà wo ni eléyìí? Tí n bá ti wá sọ̀rọ̀ fún wọn, ó máa tún ṣẹ. Nígbà tó yá, ó ti di pé kí n tó jí, èèyàn bíi mẹ́jọ, mẹ́sàn-án láàárọ̀. Inú wa bẹ̀rẹ̀ sí ní bí èmi pé èmi ò bẹ Ọlọ́run gbogbo irú nǹkan wọ̀nyí. Bí bàbá tó ní chọ́ọ̀chì yẹn, wọ́n ń pe orúkọ bàbá yẹn ní Saint Ebenezer ní Fadia, number 15 Fadia Street. Bí bàbá ṣe sọ pé ayẹni tí àwọn ń gbàwé orí òkè lé lórí ni wọ́n ní lọ́fẹ̀ẹ́ lófo tó kàn ń sọ tó ń ṣe yìí. Ó ní kí n má lé wọn mọ́. Ó lóun wo ọwọ́ kan lára ẹ̀, ó ní Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan. Ẹ̀ mo wá sọ pé bàbá, mo ti gbọ́. Àwọn wọ̀nyí kan máa wà mí wá mọ́ lójoojúmọ́, ẹ jẹ́ kán máa wá ní every Friday. Mo wá fi sí àkókò tán ní ráyè pé aago 9 láàárọ̀. Tó bá ti wá láago 9, máa dá wọn lóhùn. Di aago 12, máa máa lọ ibi iṣẹ́. Ẹ sàgbà tó máa di aago 9 ọjọ́ kejì ọ̀sẹ̀ yẹn, bí mo ṣe gbọ́ pé àwọn bíi 12 ń retí mi nìyẹn. Èmi tí mò ń yá légbénu yàrá kan mo wà, èmi kọ́ mo nílé, ọmọ bàbá yẹn ló ní yàrá tí mò ń lò. Mo wá báwọn yẹn sọ̀rọ̀, mo wá ní ẹ má wá lọ́sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ aago 12, 9 nìkan ẹ wá. Nígbà tó máa di èèyàn bíi 18, àwọn bàbá yẹn náà, àwọn ọmọ ọmọ máa gbọ́n sìn ní Fàdíyà. Ah, bẹ́ẹ̀ mi ṣe sọ pé bàbá yẹn wá bá mi pé má lé wọn o. Mo wá mú ìkan lára wọn, mo wá mú tira, torí èmi fẹ́ escape. Mo tún wò pé màá fi àdúgbò yẹn lẹ̀. Mo wá sọ pé tán bá ti dé láago 12, ìwọ ló máa lead àdúrà fún wọn. Ìgbà tán bá gbàdúrà tó bá sún wọn, olúkálùkù àgbọ̀nà wọ́n ti wá gbàdúrà látago 12 dé aago 1. Bàbá yẹn wá ní kí n lọ bá wọn. Bí mo ṣe wá ń àtẹ̀ sáwọn èèyàn ní aago 12, aago 9 sáago 12, mo wá sọ di tó ń pè ní restoration hour. So ìgbà tá a fi máa bẹ̀rẹ̀ ìpè yìí, àkókò tó le táwọn èèyàn ò yẹ kán wá bí iṣẹ́ ni, but there must be something tí wọ́n rí téèyàn táwọn tó ní owó jù yàn lọ fi lè máa kó láago 9 sí 12. Bí mo ti bẹ̀rẹ̀ restoration hour nìyẹn. Mo wá ṣe program yẹn fún 6 months, àkígbà kọ́bọ̀. Wọ́n bá ti gbàdúrà, wọn á lọ. Nígbà tó yá, bàbá yẹn wá mú mi láti ìsàlẹ̀, ó wá mú mi lọ sí òkè. Ilé yẹn wà bẹ̀dẹ̀ ní ó wá, ilé yẹn wá jẹ́ 10 by 20 feet, bí hall tó ti ń ṣe meeting. Ó wá ní ibẹ̀ ní kí n ti máa dá. Ìgbà tá a máa ṣe ń bẹ̀ fún bí oṣù mélòó kan, àwọn èèyàn ti tò dé step ìsàlẹ̀ náà. Bàbá yẹn wá pè mí pé ó kàn wá sí program yẹn lọ́jọ́ kan ní Primate Ìdòwú, ó ti kú sí, ó ti dolóògbé, bẹ̀tẹ̀ èèyàn Ọlọ́run bàbá yẹn dáa gan. Bàbá yẹn wá sọ wípé ayé ẹni pé tí mò ń ṣe fáwọn èèyàn yìí pé kò dáa. Mo ní kí ló dé? Ó ní ẹ ń gbàdúrà láti bí oṣù mélòó kan, ó ní wọn kì í dá ọrẹ, ó ní mi ní jẹ́ kán dẹni ìbùkún, ó ní kí n jẹ́ kán máa sọ pé nǹkan bá ní kán nà sókè. Ìgbà tán wá nà sókè, ẹmọ ọjọ́ ₦10 tó yẹ kí màá wá ní kíkan lára àwọn evangelist wọn ní church yẹn kó máa kó dání. Èmi kì í gbà torí èmi níṣẹ́ tí mò ń ṣe. Ẹ sà, nígbà tó máa tó bí oṣù mélòó kan, bẹ́ẹ̀ nìkan ṣe lọ ra ìlú fún wa ní àwọn ìlú àgbámọ́lẹ̀. Bàbá yẹn wá pè mí pé, "Ah, ẹ bá tún ti ń lùlù ń bí, ṣọ́ọ̀ṣì ti pé méjì nínú compound ń bí nìyẹn, àwọn èèyàn máa máa sọ̀rọ̀. The only thing tí mo lè fi fi yín lẹ́sìn ni pé tẹ bá wá lè gbé program yìí kúrò lókè mi, kẹ́kú gbé lọ́nu ṣọ́ọ̀ṣì wa."
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwa máa wọ bàtà, àwọn ò ní wọ bàtà. Bí mo ṣe announce yẹn, àwọn èèyàn sọ pé kò má tà, àwọn abọ́ bàtà. There must be something táwọn èèyàn yẹn rí. Ẹ sàǹgbà tá a fi máa ṣe program ṣọ́ọ̀ṣì yẹn fún bíi oṣù 2, ṣọ́ọ̀ṣì ti every Monday night, mo wá yí sí every Monday night. Èrò mo tó wá rí i pé wàhálà ti dé. Bàbá yẹn wá pè mí, ó ní, "Prophet," ó lóun ò lè ba iṣẹ́ yìí jẹ́ fún ẹ láéláé. Ó ní lọ wá bí tó máa máa lò. Ó ní lọ wá. Èmi kò dẹ̀ sówó. Mo wá pe evangelist tí ó ń gba ṣéǹjì dání yẹn, ní kò sí a ní òkè. Àwa bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri. Mo wá rí school kan ní Oríṣẹ́gun níbí báyìí. Mo wá lọ bá wọn. Àwọn yẹn wá sọ pé program tá à ń ṣe ní ọjọ́ Friday yẹn wà nílé ṣe mọ́ láago 9, pa máa sọ di aago 3 ọ̀sán. Àwọn á ti jáde school torí àwọn máa wà ní school láàárọ̀ di 6. Àwa agree. Wọ́n wá ní ká sanwó lọ́dún yẹn lọ́n bóyá ₦20,000. Owó yẹn là ń wá. So bẹ́ẹ̀ mi ṣe ń jáde inú compound yẹn, bí mo ṣe pàdé ọkùnrin kan nìyẹn, búrẹ́dì ló ń ṣe, ó ní bakery. Bó ṣe rí mi nìyẹn pé, "Pásítọ̀, èwo lẹ wá ṣe ládùúgbò wa?" Àmọ́ ní àárí school kan bí a fẹ́ máa lò ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́. Ó ní ṣe bí ọ̀sán lẹ máa ń ṣe, àárọ̀ lẹ máa ń ṣe program àti mo ní ṣàn pé school. Ó ní kí n tẹ̀lé òun. Ó ní kí n wá lọ wo ibì kan bóyá mo lè lò. Ìgbà tó máa lọ síbẹ̀ fún mi, ṣe ló wá lọ jẹ́ secretariat àwọn furniture headquarter àwọn fún Nàìjíríà. Wọ́n ti ní jòkó, wọ́n ti ní pulpit. In fact, woman kan ń lo bẹ̀ fún church ẹlẹ́kọ̀ọ́ tó kúrò. Ó ní ṣé mo lè lo bí? Mo wá wò pé àga rèé, table rèé. Mo lá máa lò. Bọ́n ṣe ní káwọn furniture fún mi bẹ́ẹ̀ nìyẹn. So bí mo ṣe bẹ̀rẹ̀ program yẹn níbi furniture nìyẹn, èrò máa wá kún. Nígbà tó máa tó one year, ibẹ̀ wá gbà wá mọ́. Níwájú ibẹ̀ there is another half a plot. Bẹ́ni tó nílẹ̀ yẹn ṣe wá lease ẹ̀ fún wa nígbà yẹn fún 20 years. Àwa Ọlọ́run ti wá ń ṣe ìyanu, ibẹ̀ ò gbà wá kó tó di pé wọ́n ná tabẹ̀. Láti bẹ̀ lọ́lọ́run ti mú wa débi tí a wà yìí títí di òní. Ṣé nígbà tí mo kọ́kọ́ ń kọrin káàkiri, ẹ̀mí yẹn ti sọ fún mi pé anything tí n bá fẹ́ ṣe láyé, kó jẹ́ nípa salvation. Mo máa ń gbọ́ dáadáa torí general overseer mi, ẹsẹ̀ Bámidélé, tó bá fẹ́ lọ anywhere, ó máa mú mi dání. Èmi ní ẹ̀bùn àsọtẹ́lẹ̀. Tó bá ti lè gbọ́ báyìí lolúwa wí, tí n bá ti sọ, ó gbà pé Ọlọ́run wà ń bẹ̀. Dó ṣọ́ọ̀ṣì là ń sùn, ṣùgbọ́n ó notice àwọn nǹkan wọ̀nyẹn. So mo wá name gospel band mi ní Ìgbàládé Gospel Singer. Ìgbàládé, ìgbà ni mo fi kọrin "Ìgbàlà ti dé, ọ̀rẹ́ mi wá gbàgbàlà, òní lọ́jọ́ ìgbàlà, ọ̀la lè pẹ́ jù fún ọ, sáré wá o, sáré wá o, kó wá gba Jésù yìí gbọ́, olùgbàlà ti dé o, ìgbàlà mà ti dé." Orin yẹn ní agbára gan nígbà yẹn pé kínní. So ìgbà tó Olúwa wá pè mí pé tí church wa bẹ̀rẹ̀, Olúwa kàn sọ fún mi pé I should convert. Ó kàn fún mi, mo kàn rí Voice of Salvation Evangelical Ministry. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ní í ṣe pẹ̀lú ìgbàlà. Wọn rò pé what is Olúwa ní orúkọ tí church yẹn máa máa jẹ́ nìyẹn. Ó ti tó bí ẹ̀yìn ọdún bíi mélòó kan kí ló wà pẹ́ gbọ́ná Ìgbàládé mà ní à ń lò ń gbà yẹn, why ẹ̀ understand. So bí orúkọ yẹn ṣe wá nìyẹn. Ẹ ohun tó ṣẹlẹ̀ ni wípé ìjọ CAC kì í ṣe ìjọ tó lè wálẹ̀ láéláé, torí ìjọ tó ní májẹ̀mú tó ní ṣẹ́rí àwọn prophetic word kan wà tó wà coded. Àṣírí tí Ọlọ́run fún CAC ó wà coded. Ẹni tó bá jẹ́ ẹni ẹ̀mí ló lè uncode ẹ̀. Ṣẹ́rí CAC ní májẹ̀mú tó le gan, ibi tá a bí mi sí nìyẹn. Ẹ understand? Àṣírí Ọlọ́run wà pẹ̀lú àwọn tiẹ̀. Tẹ́ bá dẹ̀ wo gbogbo ìjọ tó spring up lẹ́ni, CAC not ti, as a matter of fact, tó bá fẹ́ dúró dáadáa nínú iṣẹ́ yìí, ó yẹ kó labẹ̀ kọjá. I'm telling you, because wọ́n ní product, Wọ́n dẹ̀ ní sound doctrine. Ṣùgbọ́n ìrìn àjò Ọlọ́run àti ètò ẹ̀ fún àwọn ènìyàn láyé, ó yàtọ̀. Ǹjẹ́ àwọn pé títí di ọ̀la, kò sí ní tẹ́ ẹ lè sọ fẹ́ lómi, kò ní lọ sí Shoprite lọ rajà. Á lóun lọ, a ní kíní kan tọ́ba ní kí ló dé, á lóun ò lè queue kóun tẹ̀tẹ̀ rajà, kóun tó wá máa tò sanwó. Ẹ ti rí àwọn mentality yẹn. Tẹ́ bá tó wá sọ fẹ́ lómi, títí táyé máa fi parẹ́, kò ní dé Mile 12 rajà. So ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wa lọ́lọ́run gbé jáde lénìí, which is a marketing strategy for God to acquire more. Tàbádé wa wò, tá a bá báṣẹ́ débi kan, máa gbọ́ Ọlọ́run bàbá lọ́lá o. Orí òkè CAC tí mo máa ń gùn tí mo mọ̀ kò pọ̀, ṣùgbọ́n màá gùn tó 33. Ẹ ti understand? So CAC kì í ṣe ìjọ tí a gbàgbé rárá. As a matter of fact, títí dọ̀là, tí ẹni pastor bá pè mí ní CAC, kò sí bí mo ṣe busy tó, máa lọ ọ̀nà ẹ̀ ìdẹ̀ nígbà nǹkan kan lọ́wọ́ wọn, torí pé that is our source. Bàbá tó bí mi ṣiṣẹ́ ń bẹ̀, ó jìyà ń bẹ̀ lóòótọ́. Nígbà tí mo tólúwa pè mí jáde, tó fún mi ní name, ó shake family díẹ̀, bí ẹni pé ẹni tí wọ́n ń wò, ìyá mi gan, wọ́n fẹ́ disown ẹ̀ páwọn ò fẹ́ mọ́ bí aya. Ṣùgbọ́n nígbà tó tó time, ẹ ti understand? Ṣùgbọ́n lénìí lénìí, tẹ́ bá wọ bí a ṣe ń gbàdúrà, ká tó gbàdúrà ìṣẹ́jú 3, wá tí wọ́n pé no, ọ̀dà pé Ọlọ́run CAC òun ló wà ní ayé àwọn ilé tó ní ìsọjí lèmi, mo dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀. So kì í ṣe wípé bóyá ọ̀rọ̀ CAC kúrò, ṣùgbọ́n tí Olúwa bá sọ, kò sí ọgbọ́n tó lè ta sí, torí ẹ má gbàgbé wípé Olúwa ò yọ Pétérù kúrò nínú àwọn ọmọ ẹ̀yìn tó fi pe Paul. Ó ti wo limit tí Pétérù lè dé, ó dẹ̀ wo ohun tí Paul ní tó mọ̀ pé ó tún lè go far. Kò lè fi rí àwọn ìjọ kọ̀ọ̀kan tó ń dìde léni, ṣùgbọ́n tó jẹ́ pé bẹ́ẹ̀ bá máa dé orí òkè léni, lórí òkè CAC, gbogbo wa ilẹ̀ máa bá ń bẹ̀. So we tap from that root just to tell world wípé Ọlọ́run kan wà tó ń gbọ́ àdúrà, and everybody wá fẹ́ succeed in prayer ministry kò lè fọwọ́ rọ́ ìjọ CAC sẹ́yìn. Bàbá Ọbádáre is my father. Ẹ̀hún ó jẹ́ bàbá fún ìyá tó bí mi. Ẹ ti understand? Ọmọ Iléṣà níyà tèmi. Ṣùgbọ́n Babalọ́lá, product Babalọ́lá ni àwa. Kí ló fà á? Babájídé àti Babalọ́lá, ẹ ti understand, wọ́n jọ wà. Bàbá tó bí ìyá mi gangan gangan gangan, tó bí ní ìgboro Iléṣà, òun náà ń pè ní Tèṣùmọ́lẹ̀ ní ìgboro Iléṣà, tí wọ́n gbọ́ pé eégún náà nígbà yẹn, tégún yẹn laná lẹ́sẹ̀kẹsẹ̀, òun ló bí ìyá tó bí mi. Babalọ́lá ló ń bá ṣiṣẹ́. Ẹ ti understand? Bàbá tèmi James Ayẹni, Babájídé ló train ẹ̀. Ẹ ti understand? Ó wá dàbí ìgbà tí Babájídé wá sọ fúnru Babalọ́lá pé ẹ fún mi ní ọmọ ọmọ rẹ, ẹ ti understand, kó fẹ́ ṣe ti understand? So Babájídé ló train bàbá tèmi. Bàbá tó bí ìyá mi, Babalọ́lá ló bá ṣiṣẹ́ direct, tó ń pè ní Tèṣùmọ́lẹ̀ nígboro Iléṣà. As a matter of fact, ní Mọ̀rẹ̀ nílé Ifẹ̀, gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́, níbi táwọn àlùfáà ń jókòó sí dọ̀la, ibẹ̀ náà sin bàbá ìyá mi sí. Orí ibẹ̀ ní ọ̀tà yẹn wà. Ẹ ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì yẹn tírú àwa yìí ó níbi tó mi kàn máa ń sọ ìtàn yẹn jáde, àfi tí ọ̀rọ̀ bá dojú ọ̀rọ̀ la máa wò pé Ọlọ́run ìgbà báyìí. Ẹ ti understand? So now, bí kí bàbá dẹ̀ tó fayé sílẹ̀ yẹn, Babájídé, ọmọ ni mo jẹ́ sí wọn. Amóye ìgbà ló ti da òróró lé mi ní orí, àwọn àṣírí ìjìnlẹ̀ ṣe mọ̀. Bàbá jẹ́ ẹni Babájídé òun ṣe, I think he's an angel. Orí Babájídé, mo ti kó èèyàn dọ́ọ̀dọ̀ Babájídé ńgbà kan tí mo lọ sórí òkè. We are like 22, àwọn honourable kan pẹ̀lú. Babájídé ti ń dàgbà ńgbà yẹn, bàbá ti ń wọ bí one oh something. Bàbá kan gbé òróró yẹn, Ike ẹmọ, ike góyà onígun mẹ́rin, onígun mẹ́rin tó ń lò ń sìn yẹn, òun ni bàbá dì mú ṣàwọn bí àgbàlagbà. Bẹ́ẹ̀ ni pa wọ́n ń jagbà ní ọwọ́ wọn pé bàbá, kò sí nǹkan kan nínú òróró. Àgbàlagbà ẹ̀mọ̀ ó ti dì mú empty yẹn ló fi anoint títí di ọ̀la. Àwọn tá a jọ lọ, wọ́n yí ọ̀rọ̀ yẹn sọ. So àti ní àwọn encounter jáwọ́sídé. Mo wà lọ́dọ̀ bàbá Bájídé tí bàbá Ọlọ́wẹ̀rẹ̀ of blessed memory, mo bá wọn bẹ̀, mo ń bọ̀ lórí òkè. Bàbá wa kó ọwọ́ lé bá kórè lókè, àwọn ọmọ school wa ń sálẹ̀. Bàbá wa sọ pé ẹ̀yin ọmọ iléèwé, kẹ́ ẹ gbàdúrà. Ẹ mọ̀ bí bàbá ṣe ń ṣe, ó lè sọ pé ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Àwọn yẹn ti so ó wá ní láàárọ̀ yìí pé ikú wà ń wálé, ó ti yá, bá ti ń lọ sí 100 and something years nígbà yẹn. Ikú wà ń wálé, ó wá pé ó wá dárúkọ ẹni yẹn, ó ń pè pé kó lọ ra ògì fóun. Bàbá Ọlọ́wẹ̀rẹ́ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Pẹ́ni yẹn wá po ògì fóun, fóun kàn fẹ́ sọ fún yín pé mo ti mu ikú yẹn mọ́ ẹ̀kọ́. Ẹ wo, mo gbọ̀n pé kò tí ì tó àkókò pé òun ò tí ì lọ, ó lóun ti mú mẹ́kọ̀ọ́. Ó wá ní kẹ́ gbàdúrà. Ẹ wo, bàbá Ọlọ́wẹ̀rẹ́ bẹ́ẹ̀ sì ní gbàdúrà, èmi náà ń gbàdúrà, Jésù, Jésù. So àwọn ṣọ́ọ̀ṣì ibi tí nílé bàbá tèmi ní Tèmídìrẹ́ Èkìtì, ibi tí Babalọ́lá máa ń dé sí, ó ìwà ń bẹ̀ dọ́là. Ìgbà tí mo lọ ṣètò kú mọ́ mi ní 2008, mo kó àwọn èèyàn wọnú bẹ̀. So ṣọ́ọ̀ṣì ibi tá a ti ń bọ̀, ó ní agbára gan, òun la fi lè try láti dalẹ̀ ìpè. Ṣe rí, àfi kí ẹni tó ní ayé àti ọ̀run nìkan kó dárí ju Pásítọ̀ Ayẹni gan. Bóyá over spiritual ni mo lè pé o, àbí àmọ̀jù, ṣùgbọ́n mo tún lè sọ pé ẹ̀kọ́ torí jẹ́ mọ̀ pé tí n bá ní parọ́ ń sìn, for the over 20 years ni mo ti wà lórí tẹlifíṣàn, Radio Lagos, MITV, LTV 8. Wọ́n dẹ̀ train wa, ohun tẹ́ ẹ gbọ́dọ̀ sọ, ohun tẹ́ ẹ gbọ́dọ̀ sọ, àwọn ọ̀rọ̀ tó yẹ pé tẹ́ ẹ bá sọ ńgbà mí, ẹ kàn rí pé program yìí ti kúrò lórí afẹ́fẹ́ torí ó lè kó bá wọn. And wọ́n ti train wa ńgbà yẹn pé kí láǹfààní ọkàn wa ń kó miracle miracle. So kí nìyẹn ti lọ store sí wa ní ọpọlọ débi pé tí n bá ní kí n máa post iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó dẹ̀ pọ̀ gá mi náà lè testify sí. Ẹ sà, mo lè sọ níwájú ẹnikẹ́ni pé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Ẹ sà, ìfún táyé bá sọ pé ilẹ̀ ẹlẹ̀ ni ẹ, Ọlọ́run lè sọ ẹ́ dòkè. Mo ti rí ohun tó ń pè ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ṣé wá rí àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn, tó bá ti ṣẹlẹ̀, kì í yí àwa gan, torí kì í ṣe nǹkan bíi plan work. Ẹ mọ̀, iṣẹ́ ìyanu tó máa ṣẹlẹ̀ tí wọ́n gà tún dáùtù pé ẹ̀gbọ́n náà kí ni báwo ló ṣe, ẹ̀rù á ti bà ẹ́ pé eléyìí. Mo rántí ní ọdún kan, mo wà nílé, mo ń gbé ní Tinubu Estate. Tinubu Estate, pásítọ̀ ìjọ Rìdíìmù kan wà níwájú ọ̀dọ̀ wa. Ó ní ọmọ ọkùnrin kan, ó travel ní nǹkan bí 11:30. Bí ọmọ yẹn ṣe bó ṣe lọ nìyẹn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ń kọjá, ìyàwó ẹ̀ pásítọ̀, ó súnmọ́ ìyàwó mi, wọ́n jọ máa ń sọ̀rọ̀. Bó ṣe bọ́mọ ṣe lọ, kò sí ìyànkan ọmọkùnrin tó dẹ̀ ní nìyẹn, ó lóbìnrin ṣùgbọ́n ọkùnrin kan. Bó ṣe gbé ọmọ yẹn tó ti lọ, bó ṣe ń gbé bọ̀ ní àwa la wà, bó ṣe gbé wọlé wa nìyẹn, bó ṣe gbélé ìyàwó mi lọ́wọ́ nìyẹn. Bí ìyàwó mi ṣe pé, "Daddy, daddy," èmi rẹ̀ ti ń sùn ní nǹkan bẹ́ẹ̀ 11:30, "Daddy." Bí ìyàwó ṣe gbélé mi lọ́wọ́, bí mo ṣe sọ pé àkóbá wo ni màmá yìí kó bá mi lé ní, kí ni mo wá ṣe lélẹ̀ ni? Ẹ sà, mo wá gbé ọmọ dání, mo ní tèmi bá mi bí ilé mi. Ẹ sà, tí pásítọ̀ kan bá sọ pé òun mọ̀ bí ìyanu ṣe ń ṣẹlẹ̀, irọ́ ni, Ọlọ́run kan fi ń pọ́nyàn lé ni. Bí wọ́n ṣe gbé ọmọ báyìí, ọmọ mo wá gbé lẹ̀, mo wá gbé, mo wá dọ́gbọ́n di ibi ìmú, mo wá ń lo ọgbọ́n pé Ẹ máa wá máa rush ọmọ yìí lọ sí torí mo ti ń wò pé tí ó bá ti tó bá ti di pé wọ́n gbé bí jáde, woman yẹn máa padà rò mọ́ ẹjọ́ pé ìgbà tó ṣẹlẹ̀, ó ń gbé lọ́dọ̀ Prophet Ayẹni. Ẹ rí i pé ìyẹn lásán ó ti dent. Bí mo ṣe gbóhùn Olúwa létí mi nìyẹn pé òróró tó fi ń para, lọ gbé lókè. Mo dáhùn Olúwa mọ̀. Bí mo ṣe gòkè lọ nìyẹn. Bí mo ṣe gbé òróró yẹn, wọ́n ní Olúwa, orí ni kí n dá sí àbẹ́nu Olúwa ní. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo ń bínú pé irú ìyàwó wo lélẹ̀ báyìí tó kàn fi tiẹ̀ kó nígbà tẹ́ ó fi yàn sí orí hot seat. Bí mo Olúwa ní fi òróró sí ní ẹnu, mo ní à mi kì í mu òróró yìí sà, mo máa fi ń. Olúwa ní fi sí ní ẹnu. Bí mo ṣe la ẹnu tí mo dá sí báyìí, ẹ sà, mo kàn rí parẹ́ gbóná wá, ọmọ ẹ̀kọ́ lajú kò sí mi ní parọ́ fún yín. Bọ́mọ yẹn ṣe lajú tó sí bà báyìí, mi ò jẹ́ kó sílẹ̀ méjì. Mo ní ẹ wo, hospital ti yá, ẹ wá gbé nǹkan yìí. Ṣùgbọ́n woman yẹn dọ̀la ṣe ló ń wò mí bí Olódùmarè. Olúwa ló ṣe. Òun ló fi jẹ́ pé ó difficult fún ìránṣẹ́ Ọlọ́run kankan láti gba ògo ohun tọ́lọ́run bá ṣe. Now, obìnrin kan ní ọjọ́ kan, wọ́n ló fẹ́ lọ ṣe operation. Though on operation yẹn, I think it's a minor operation. Ẹ mọ kíní tó máa ń wà ní ọ̀fun èèyàn tán ní tó bá ti dé ọrùn máa ń wù yẹn ní bèlúbèlú ẹ̀. Wọ́n wá ní tó bá lọ, wọ́n láwọn mọ́là ló máa ń gé, pé tó bá gé, pé tó bá ti bọ́ sọ̀rọ̀ pé èèyàn lè kú bí ìtàn mi ò mọ̀. Ẹ̀rù wá ń ba obìnrin yẹn pé tó ń bá lọ gé kinní yẹn kó má lọ kú. Ẹ mọ̀ sọ́jì ni wọ́n bá ní kó wá sí church ń bí lọ́jọ́ Sunday. Bí ó ṣe ń bọ̀ pé tó ń bá parí òun á rí ìránṣẹ́ Ọlọ́run. Bó ṣe dé ẹnu ọ̀nà church ń bí ibi gangan ni, bó ṣe wúkọ́ nìyẹn, bí ẹ̀jẹ̀ ṣe bò nìyẹn. Àṣẹṣe ní kíní yẹn gé, ó gé, ó jábọ́ sílẹ̀ live and direct. Eléyìí kì í ṣe pé ọ̀rọ̀ ojú àlá. Èmi wà lórí ọ̀tà. Bí kíní yẹn ṣe gé nìyẹn. Ẹ sà, ibi tí òpin kíní yẹn di ọ̀la, ẹ understand? And tí n bá ní kí n máa sọ àwọn ẹ̀rí breakthrough fún àwọn ọmọ àtàpátá dìde, torí mo cherish yẹn gan ju anything lọ, bí ẹni pé kán ní ọmọ kan ti tán, tí ẹ ti pín, kò lè dìde mọ́. Àwọn iṣẹ́ yẹn kẹwàá rí pé lẹ́yìn ọdún 2, ó mà ti ń ralẹ̀, ó mà ti ń kọ́lé. So ṣe ló máa ní ṣàṣà youth ní bí bó ti kó kéré tó tó máa sọ pé daddy òun ò tí ì nílẹ̀. Mí ní gbà fún, torí pé mo wo ibi tí mo ti ń bọ̀. When my father died, kì í ṣàkókò tí mo retí ẹ̀. So mo ti ní nínú iṣẹ́ ìránṣẹ́ láti gbé àwọn ọ̀dọ́ dìde. So nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ok, ẹ jẹ́ tó sọ̀kan. Olúwa fún mi ní kọ́kọ́rọ́ omi òróró ní ọjọ́ kan. A gbàdúrà sí mántù ẹ mántù tá a gbàdúrà sí, àwọn èèyàn mú lọ lé. Obìnrin kan wá wá síbí, ó ìwà ní ṣọ́ọ̀ṣì dè ní. Ìgbà tó máa délé, ọmọ kan ti ṣaláìsí nílé wọn. Wọ́n wá gbé síta, àwọn èèyàn wá ń ké, wọ́n wá ń ronú pé wọn ò lè sin síbẹ̀, wọn ò dẹ̀ lè gbé lọ lù. Wọ́n wá ní wọ́n wá wọn tó máa fún wọn lówó kán ralẹ̀. Ìgbà tó máa dé láti church, ó bá wọn lẹ́nu nǹkan yìí. Wọ́n ní pé sọ pé bó ṣe lọ mú máa ń tù yẹn nìyẹn, àtomi àdúrà, bó ṣe dà á lé lórí, ọmọ yẹn jí di ọ̀la. Àwọn èèyàn tán ọlọ́ ṣe nítorí àṣọ yìí, àwọn gan máa máa comment sábẹ́ nǹkan tí mò ń sọ yìí. Obìnrin kan wà, politician ní lórílẹ̀‐èdè yìí, politician. Màmá yẹn gan tó bá ń gbọ́n sí, mo mọ̀ pé a sọ pé kán jẹ́ kó ń sọ̀rọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ wa ń bí ni, kò tí ì pé 4 months. Bí mo ṣe ń lọ program kan, bó ṣe pè mí nìyẹn pé ó lọ fún campaign ní Aláùsá. Bọ́n ṣe ní wọ́n ṣí gate, ẹ mọ̀ bọ́n ṣe ṣí, wọ́n ṣe ṣubú tó tẹ̀ wọ́n, wọ́n tẹ máa nǹkan lórí Haúsá ní orí ẹ̀ fọ́. Wọ́n ṣe pè mí pé màmá lágbájá ti lọ o, màmá. Mo tẹ̀ wá ń wòra mi pé ìyá iṣẹ́ ìdébí kò tí ì pósù 4, torí mi ò ní record orúkọ bẹ́ẹ̀ yẹn. Bí irú wàhálà wo lélẹ̀? Bí mo sọ fún driver mi pé à ń lọ sí Island Hospital. Island Hospital ló ti ṣẹlẹ̀. Ṣẹ́rí ìgbà tí màá débẹ̀, mo bá wọn, mi ìfẹ́ dárúkọ àwọn politician yẹn, they are very, mo bá wọn, wọ́n dúró gágágágágá.
Wọ́n ti tò àwọn mẹ́rẹ̀ẹ̀rin sí orí ìjò, orí kíní ẹ tí wọ́n tò wọ́n, orí kan ti fọ́. Ṣẹ̀rí àwọn màmá yẹn wá ń ké, wá débẹ̀. Bí mo ṣe dé, wọ́n sọ pé Prophet Ayinode, Prophet Ayinode. Wọ́n á rí pé mo tún wá rò pé kí n bá mọ̀ kí n ti rọra máa lọ ní, because èwo ni àwọn ọmọ wa bá daddy ó dẹ̀ ṣe jọ ìwà ni. Mo wá lọ sí ibi tán tẹ́ wọn sí, omi jáde lójú mi níwájú ẹni tó ní ayé àti ọ̀run. Mo wá ṣí ojú màmá yẹn, orí ẹ̀ ti wú. Mo ṣe ṣí báyìí, ah, Jesus, kí ló dé? Jesus tí mo sọ, ó lajú padà ní. Sọ pé ilé ìta tó ń sọ ọ̀rọ̀ politics lélẹ̀, wọ́n máa gbọ́. Ó lajú ni, ẹ̀rù bà mí. Ẹ̀dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀rọ náà lèmi náà máa fẹ́ lè fèdè fọ̀ ká ń dé pọ́sí pàkàtẹ́ Ọlọ́run tó fi pọ́n mi lé náà ni. Lọ́yìn tó pé a ti mọ̀ pé tí dáàdì bá ti dé, ṣùgbọ́n ìgbà tó wá jí, wá ń ṣe bákan, ó ń ṣe, àwọn dókítà wa sọ pé bóyá nǹkan ti ta sí ní, pé wọ́n máa ní láti lọ ṣe àyẹ̀wò brain. Wọ́n wá tún gbé lọ hospital island, wọ́n gbé lọ hospital kan, wọ́n ní 100,000, wọ́n lọ, kò sí nǹkan tó ṣe. Dèní màmá yẹn wà láyé, mo ti ṣe bẹ́ẹ̀ de 70 years, mo ti ṣe 72. In fact, gbogbo àwọn ọmọ ẹ̀ lọ́lọ́run dẹ̀ lẹ́yìn ìdìde màmá yẹn ní gbogbo àwọn ọmọ ẹ̀ lọ́lọ́run la ọ̀nà fún wọn tó kù ní Nàìjíríà. So àwọn iṣẹ́ agbára, ṣùgbọ́n in tí ò jẹ́ ká máa post ọ̀pọ̀lọpọ̀ lórí afẹ́fẹ́ ni wípé let the people tó rí kan sọ níta pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa. So àwọn iṣẹ́ agbára, ìyá ìyàwó mi, irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Wọ́n pè mí ní kó ti lọ. Ìgbà tí màá débẹ̀, ó jí pẹ̀lú rẹ̀ òfin Ọlọ́run. So mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí wá ti jẹ́ kí n ní proof pé ṣé wá rí nǹkan tí ó jẹ́ kí n kà sí ni pé èmi kì í mọ̀ pé ó máa ṣẹlẹ̀. So tó bá ti ṣẹlẹ̀, mo kàn máa ń bìlí pé oníṣẹ́ ìyanu. So nǹkan pè ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ọ̀nkan nǹkan tó bá ti jẹ́ Ọlọ́run ni, kò ní fi àṣírí bó ṣe ń ṣẹlẹ̀ hàn ẹ́. Tí ìránṣẹ́ Ọlọ́run bá ti ń gbáyà pé tí n bá débẹ̀ ó máa ṣẹlẹ̀, ó ní tiẹ̀ lọ́wọ́ ni. So bí ó ṣe ń jọ yín lójú ló ń jọ àwa pásítọ̀ yẹn náà lójú pé kíní. Ìgbà míì gan ẹ tún máa rò pé ṣé ẹ̀ ní lọ padà ṣe test, torí ìjọ mọ̀ pé kì í ṣe tó ṣọ́pẹ́tẹ́ pé o lo oògùn fún àpàdádọ́, wá ti mọ̀ pé wá tún máa bẹ̀rẹ̀ pé kíní, torí ó máa bó ṣe wá lójijì fún ẹni tó gbà á ló wá lójijì fún àwa gan. So ìyẹn ló fi jẹ́ pé tẹ bá ráwọn ìránṣẹ́ Ọlọ́run tí iṣẹ́ agbára ń ṣe lọ́wọ́ wọn, wọ́n máa ń humble gan-an, torí wọ́n pé tó bá fumble, tí spirit yẹn bá lọ, they become ordinary. So àwọn ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ìpèníjà, Ọlọ́run máa mi ò tí ì rí. Ìpèníjà àkọ́kọ́ tí mo lè sọ pé mo rí nínú iṣẹ́ yìí, òun lọ́jọ́ tí ìyàwó mi kọ́kọ́ fẹ́ bímọ. Ó fẹ́ dùn mí, ṣùgbọ́n padà rí yọrí sọpẹ́. Láàárín ìṣẹ́jú kan yẹn, ìgbàgbọ́ mi fẹ́ ṣe pé why, torí pé kò sí ẹ̀dá kan, I repeat, àwọn èèyàn dẹ̀ lè sọ nínú ìjọ yìí tó lọ sí hospital tó bímọ tí ọmọ ẹ̀ kú rí, kò ṣẹlẹ̀ rí. Tí n bá kàn tí omi yà á sí mọ́, ó máa bí ni, kò ní sọ̀rọ̀ operation no record yà ní ìdẹ̀ tí ìkó akọrin ìjọ yìí lọ sí burial ground rí lọ́jọ́ tí ìjọ yìí ti bẹ̀rẹ̀, kò ṣẹlẹ̀ rí. Torí mo gba Ọlọ́run pé tó bá di pé dandan lèèyàn máa kú, tó bá lọ jẹ́ ẹ̀ṣẹ̀ ní Olúwa jẹ́ kẹ́ni yẹn lọ lẹ́yìn ọdún 2, kò tiẹ̀ gbọ́dọ̀ kú lẹ́yìn ọdún 1, torí mi ìmọ̀ bọ́n ṣe ń ṣèsìnkú. Covenant with God ni, ó dẹ̀ dúró ti májẹ̀mú yẹn. Ṣùgbọ́n mo máa ń pray fáwọn èèyàn, á kàn bímọ wẹ́rẹ́, kò ní pẹ́ ìṣẹ́jú kan ti bímọ. Ó wá dìgbà tí ìyàwó mi fẹ́ bímọ àkọ́kọ́, ọjọ́ kìíní, ọjọ́ kejì, wọ́n á wò pé kí wá ń tèmi, èmi tẹ́ pé ẹ̀rù wá bà mí. Ó wá wọ́n pé daddy, ẹ máa ń gbàdúrà fáwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Mo kàn gbọ́ yẹn ni pé ẹnìkan kan sọ lé mi pé ṣé bó o ní Tó bá pray fún yàn, ó yá, ṣe tiẹ̀ ń sìn. Mo tó wá rí pé ẹ̀mí èṣù ló wà in charge. Mo wá wà nílé lọ́mọ́júwà Estate. Màmá yẹn wà lọ́sípítù. Ẹ̀rù wá bà mí. Mo wá ní, Olúwa, ó bá mi sọ pé bó ṣe máa ṣe fún mi rèé o. Àkọ́kọ́ ni pé tí rẹ́ẹ̀dì bá ṣẹlẹ̀, what will be my message on Sunday? Wọ́n á ní ó rí torí olórí kò rí tiẹ̀. Ẹ Olúwa, nígbà tó o béèrè, Olúwa, nígbà tó o béèrè, Olúwa ní tó máa ṣe ń sìn ni pé wàá wá bọ́ bàtà ẹ sílẹ̀ láti ilé ẹ, wàá fi ẹsẹ̀ rìn lọ sí hospital yẹn, ò ní wọ bàtà. Ẹ no, sorry, wàá fi ẹsẹ̀ rìn láti, wàá ò ní wọ bàtà lọ sí orí altar ní church. Wọ́n á wò pé táwọn èèyàn bá wá rí mi tí mo ń fi ẹsẹ̀ rìn, tó dẹ̀ mọ̀ pé mo ní bàtà, ṣáà ní sọ pé ṣe ni bàbá ń ṣe. Ẹ ti understand orílẹ̀-èdè tá a wà bẹ́ẹ̀ ti tọ́ ní. Any message that will help you will sound unbelievable. Mo bá bọ́ bàtà, bẹ́ẹ̀ làwọn èèyàn ń kí mi, pásítọ̀ ìpẹ̀lẹ́. Mo wá ṣe bẹ́ẹ̀ ni pé ṣe ni mo park mọ́tò mi tí mo kàn ẹ̀sà, mo wá fẹsẹ̀ rìn láti Ọmọjúwà Estate lọ sí Àlíù. Bí mo ṣe dé orí ọ̀tà báyìí náà pè mí kó bímọ. Mi ò ní gbàgbé láíláíláíláíláíláíláíláí. So ìpèníjà níbẹ̀, tọ̀nà àbáyọ padà, ó padà là sí. Ẹ ti understand? So now, tí n bá tún ní kí n máa wò ó, ní tí ò lè jẹ́ pé ni pé gbogbo ẹ̀ náà ni mo máa ń padà rí ọ̀nà, torí èmi ní kọ́kọ́rọ́ kan, mo lẹ́nu díẹ̀, máa ń tètè sọ pé ṣẹ̀ mọ́ pé jẹ́jẹ́ mi lẹ pè mí bí mo ti ń ta spare part, kíní yẹn máa ń dùn, ó máa ń work. Ẹ bá ti dúró ajé, ẹ máa kọrin. Ṣùgbọ́n n tó wá jẹ́ kí n kó sí ọ̀pọ̀lọpọ̀ temptation púpọ̀ tó lè dùn yàn ni pé mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé kẹ́ tó sọ nǹkan kan fún mi pé kí n ṣe, kí n lọ ṣe, ó máa pẹ́. Máa kọ́kọ́ gbé sórí tébù, màá máa ronú pé tá a bá ṣe, tó bá lọ dàrú, tí wọ́n pé wọ́n pé awọ̀lú má tẹ́, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀, mi kì í kù gbìrì ṣe nǹkan. Màá tún ti wá fi lọ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. So tó bá ti wá sọ pé kí n ṣe, tí wàhálà bá ti ṣẹlẹ̀, tí n bá ti pè é, so kò jẹ́ kí n máa fagbára bet. Àwọn challenge tó yìí wà lórí ọkàn sí ni pé kẹwàá wòyàn láti inú ẹrọ̀fọ̀, kẹ gbàdúrà fún ẹ, tógo bá dé tán, kó wá mú owó yẹn lọ máa ná ń patí, kó bá ti ẹ̀rọ ti pásítọ̀ pé kó ní Ọlọ́run ti ṣàánú àwọn bàbá. Ó máa ń dùn yàn nígbà tẹ́ bá wo ẹni tó jẹ́ pé ó yẹ kó san 1 million hospital, tí omi àdúrà yanjú ẹ̀, tó padà wo wípé àwọn pásítọ̀ wo ṣe ìyẹn, because no money, no ministry. Ẹ má jà deceive ara wa. Ẹ sà, ẹ àwọn tí a bá lọ ṣèsọjí, bá ṣèsọjí, èló lọ́fìn ní máa ṣèsọjí, máa ná bí millions of naira fún ìsọjí, instrument, ká tó lè gba instrument ń sìn kérò tó wá, television advert, lẹ́yìn ẹ̀ láti tẹ̀ máa package bíi 5 kg of rice. Ẹ̀sàkẹ́ tó lè package 5 kg of rice fún èèyàn 300, 400 lọ́wọ́ tá a wà yìí. So challenge owó, ṣùgbọ́n ojú ò tì wá, àwa la kàn ń aim pé tá a bá ní àwọn èèyàn ìwà tó yẹ ká ṣe kíni, ká ràn ní ọwọ́, but at the same time God is still helping us. So all those challenge lọ́lọ́run máa ń dúró sí ìkóríta ọ̀nà àbáyọ sí fún mi. Ẹn tó jẹ́ kó ju àwọn èèyàn lójú ni pé torí pé wọ́n jẹ́ òpè ọ̀rọ̀ Ọlọ́run. More will still happen, àfi tó wá jẹ́ pé Bible correct. Ó sọ pé nìkan ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ni yóò dìde. Ó ní tó bẹ́ẹ̀ gẹ́ gan tó yẹ pé wọ́n á fẹ́ tan àwọn àyànfẹ́ gan jẹ. Ẹ sà sọ gbogbo tó ń ṣẹlẹ̀ is a prophecy of the a fulfilment of the prophecy. Kò sí ọgbọ́n tẹ́ ẹ lè ta só máa ṣẹlẹ̀, ṣùgbọ́n wá sọ pé nípa èso wọn lẹ ó fi mọ̀ wọ́n. Tí nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, Bíbélì ò complete. Ẹ sà, ṣùgbọ́n fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé ẹ jẹ́ káwa fúnra wa mọ Ọlọ́run tó dá wa. Ṣé bó ni mo sọ ń bí lẹ́ẹ̀kan sí pásọ, mo ní tí ìbá ṣe pé kíní kó tó lè sọ àsọtẹ́lẹ̀ fún mi kí n tó gbàgbọ́, máa pẹ́. Ẹ Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pera wa ní ènìyàn yìí náà la like wúrúwúrú tó di answer. Ok, o débí, o kúnlẹ̀, mo ní Olúwa ló máa gbàgbé ọjọ́ 3. Ẹ́ wá program ọjọ́ 3, ìyanu máa ṣẹlẹ̀. Ẹnìkan dé, ó ní tó bá fi omi fọ orí ẹ pé ìyanu máa ṣẹlẹ̀, ó dẹ̀ wọ́n pé yẹn quick. Ẹ sábà jáde sí fara wa, ẹni ń wá fà ó máa rófò. Jésù gan tá à ń tẹ̀lé, wọ́n ló gbà wẹ̀, òógùn ara ẹ̀ dàbí ìró ẹ̀jẹ̀. Ẹ sà, so ó dẹ̀ wá débí. Mo ní ọmọbìnrin kan wá bí ní ọdún kan. No, ọkọ ẹ̀ ni, ọkọ ẹ̀. Bó ṣe dé, mo ní Olúwa sọ pé ó máa yanjú ọgbọ́n ayé ẹ bẹ́ẹ̀ tó di ẹ̀yìn oṣù 4. Mo rántí ó wá lọ sọ fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ sọ pé táwọn bá dúró fún oṣù 4, ṣáyàwó wà ní bàjẹ́. Wọ́n á ní mi ìdáhùn, wọn dẹ̀ wá mọ́, wọ́n lọ, torí ìyàwó ẹ̀ ò gbà, torí ìyàwó ẹ̀ dàgbò ti di pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì kan tó ń lọ. Ó tó ẹ̀yìn oṣù 6 ló padà wá. Mi ò mọ̀, torí ìgbà yẹn máa ṣe counseling fẹ́yàn like 103 every Tuesday. Bó ṣe dé, mi mọ̀, mo kàn orúkọ Jésù, mo kàn tún gbọ́ pé kí òun tó yanjú ogun ayé ẹ̀, ó di ẹ̀yìn oṣù 4. Ní máa yẹn wá sọ fún ìyàwó kó dà pé màá dúró o. Mo máa dúró, torí máa yìí the same thing tó sọ ní èmi ò dẹ̀ mọ̀. Ó wá sọ pé daddy jẹ́ mọ̀ kóun ti wá bí rí. Mo ní mi ò mọ̀. Mo ní ẹ̀sùn nǹkan tẹ́ ẹ sọ. Mo ní Olúwa ló sọ pé kó má. Ó dẹ̀ dúró. Nígbà tó dẹ̀yìn oṣù 4, bí mo ṣe gbóhùn Olúwa nìyẹn pé kí n máa gbé lọ sí orí òkè Ìkòyí láfta Ìbàdàn yẹn. A wá lọ, a dẹ̀ débẹ̀. Èmi wá ń sùn ní nǹkan bíi 12 lóru. Bó ṣe wá ń jí mi ní ẹgbẹ́ ṣàdúrà làwọn àgbà ń bí pé jẹ́lẹ̀ ń sùn lórí òkè. Mo ní ní sùúrù, mo ní láti rest. Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́. Ìwọ ni iṣẹ́ dandan ní ká gbàdúrà láti aago 12 dé aago 4 nígbà tó ní pa mí. Ní case tí ẹnìkan la gbé wá bí kì í ṣe ní gbogbo church. Ló bá tún di nǹkan bíi 12:30 ló tún wá gbọ́ jáde, oorun làásùn ilẹ̀ máa mọ́. Mo ní fi mí lẹ̀. Ẹ sọ bó ṣe di 1:30, áńgẹ́lì ẹ̀ kàn dé ni. Mo kàn jí, dìde dìde dìde, áńgẹ́lì ti dé. Báyìí lolúwa sọ. Olúwa sọ pé owó olówó ló máa máa ná láyé, torí ó ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ káwọn èèyàn sá fún ẹ. Ìkejì, èèwọ̀ ẹ rèé o, o ò gbọ́dọ̀ mu ọtí, o ò dẹ̀ gbọ́dọ̀ lu ìyàwó ẹ. Tó o bá lè ṣe é, wà ní owó. Ẹ sàbí a ṣe dé, òun náà máa máa gbọ́ ètò yìí. Wọ́n ṣe fún oníṣẹ́ nílé iṣẹ́ kan lẹ́kọ̀ọ́ ní hòtẹ́ẹ̀lì. Ẹ sàwọn kó within 6 years, bàbá mi dáhùn, ó kọ́lé mẹ́fà. 6 years, ó dẹ̀ ní mọ́tò. Ọlọ́run ṣàánú ẹ̀ gan. So ẹ rí i pé ohun tí mo sọ yẹn, ìtọ́ni ni. Áńgẹ́lì yẹn dẹ̀ dé, ó dẹ̀ dá lóhùn. Ṣé rí gbogbo ìgbà tó ń ṣẹlẹ̀, a ní lè ṣàkọmọ, torí pé a kàn sọ ẹni tó pè wá ló fi, torí iyì ìránṣẹ́ Ọlọ́run ni pé kò sọ kò ṣẹ. Now, àwọn èèyàn ń fẹ́ iṣẹ́ ìyanu, wọ́n ń wà níbi tí kò sí. Discipline is what they call discipleship. If you cannot discipline yourself, o ò lè jẹ́ ọmọlẹ́yìn Kristi. Kristẹni ò kì í ṣe ẹ̀sìn. No, it's not a religion, it's a way of life. Ǹjẹ́ notice pé kì í ṣe Ọlọ́run ló pè wá ní Kristẹni o, kì í ṣe Jésù ló pè wá ní Kristẹni o, àwọn aláìgbàgbọ́ ló pè wá ní Kristẹni. Ní ọjọ́ tí wọ́n rí àwọn ọmọ tó ẹ̀yìn tó ń tẹ̀lé Jésù, wọ́n ń sọ̀rọ̀ bíi Jésù, wọ́n ń jẹun, wọ́n ń hùwà, wọ́n wá sọ pé dájúdájú àwọn eléyìí ń ṣe bíi Kristi. Kristẹni làwọn máa pè wọ́n. Ẹni ń ṣe bíi Kristi ló ń pè ní Kristẹni. Now, tí ẹ bá wá ń sọ wípé àwọn kan ti báyé jẹ́, wọ́n ń gé orí adé Kristẹni, ọ̀tọ̀ ní àwọn olùjọsìn, Ọ̀tọ̀ ni ọmọlẹ́yìn Kristi. Ẹ wá jẹ́ n sọ àṣírí kan fún yín. Nàìjíríà ń get nǹkan kan wrong. Mo kàn jí, mo ní pásítọ̀ ni mí, kò pè mí ní ìyẹn, ò sọ pé mo jẹ́ pásítọ̀, torí orúkọ tó bá wù ẹ́ ló lè pera ẹ. Are you with me now? Nígbà tí ìwọ fúnra ẹ, listen to me, I'm sorry to say this because some people will say bóyá torí pé wọ́n ti lè jẹ, wọ́n ti lè mu. Ojú kìí ti ọmọ Ọlọ́run. Mo ti mọ tó ń pè ní àṣẹ ọ̀rọ̀, mo ti mọ tó ń pè ní ipa Olúwa. Ó dìde nínú three bedroom flat, ó gba abúlé kan lọ níbi tán tó máa ríwò sí. Ẹ sà, no, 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 look at madness. Ó jáde nínú duplex, ó gba ibi tán tó pákó pákó tán fi ṣe sìmẹ́ǹtì tán gbà mọ́. You can't give what you don't have. Jésù táwa ń sìn yìí, Bíbélì wí pé aṣọ ọrùn ẹ̀ wọ́n jà lé lórí ni, kò lójú ìran. Tí ó wá jẹ́ pé aṣọ burúkú ni, tó jẹ́ aṣọ tí ò nítumọ̀, tó jẹ́ aṣọ, ṣé wọ́n máa jà lé ni? Aṣọ quality ni Jésù wọ̀. Ẹnìkan kàn dẹ̀ dé, akàndẹ̀ jókòó sójú kan kàbàtà. Ẹ̀sà, when God is in your life, it reflects in your life. Now, 2022, Olúwa sọ fún mi pé ìyà ń jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ màmá yìí. Ayẹni owó tẹ̀ ń fún wọn, oúnjẹ tẹ̀ ń fún wọn ò tó. Tí mi bá gba 5 kg of rice láàrin ọ̀sẹ̀ kan, ó ti jẹ́ tán torí ọmọ tó bí. Help them. N bá rẹ́rìn pé èmi gan ń wówó tá a fẹ́ fi ra yẹ̀pẹ̀, gbogbo mo ti fẹ́ rí owó o. Mi ò lè tún pe àwọn partner pé ẹ jọ̀ọ́. Olúwa ní kì í ṣe tó ń sọ nìyẹn o. Ràn wọ́n ní ọwọ́ kí ìkankan lára àwọn ọmọ màmá àgbàlagbà tó ti dàgbà yìí kán ní ọmọ kọ̀ọ̀kan ní òkè òkun. Tọ́mọ yẹn bá tiẹ̀ send $100 sí wọn, at least á rí wípé òun á jẹun. N bá ní tó bá jẹ́ yẹn ni n bá sọ lórí láàrin ní crossover 2022 pé Olúwa sọ pé 2023 yìí o, òun fẹ́ help ẹ̀yin yìí. Tẹ́ bá ti ní passport, ẹ lọ mú wá. Àwọn tán ní passport, wọn mú wá. Ní tí mò ń sọ yìí, Ọlọ́run kúkú ṣe Yorùbá tòótọ́, ìlú mọ̀ọ́ká ni àwọn èèyàn máa sọ̀rọ̀ lé lórí ìsìn ni mo bá announce, làwọn 47 bá kó passport wọn máa praise. Out of 47 ní 2023, 32 ló travel out nínú ìjọ kan ṣoṣo. Ìtọ́ni ní ṣẹ́rí ńgbà tó ń lọ kò yé mi gan. Ṣé wọn pé ẹ mọ̀ pé ní máa dùn kẹ́ẹ̀kan sọ̀rọ̀ kẹ́sàrí pé ó ṣẹ ẹ tó understand. So bí èmi ṣe ń báwọn ṣe ń wà kíáfù, lèmi náà ń wà kíáfù pé àkúkú mọ tá à ń ṣe tó fi ń gbọ́ ohun tí à ń sọ yìí. Ó yàtọ̀ sí kí n máa fún ẹ ní assurance pé ò bá jalè, ò bá lu jìbìtì, tí n bá ti dé, ó máa dé ní. Ọlọ́run ń ṣe irú èèyàn bẹ́yẹn, torí pé Ọlọ́run fẹ́ gba ògo ní gbogbo nǹkan. Ní kété tí n bá sọ pé kírú yín lọ mú ewúrẹ́ wá, tí mo pa ewúrẹ́, tá a lo ẹ̀jẹ̀ rẹ̀ fún yín tẹ́ ẹ fi wẹ̀, ta ló fẹ́ jẹ ẹran tó kù? Sólúwa ló fẹ́ jẹ́ ni? Ẹ sà, that is, èèyàn náà ní láti rò ó. So gbogbo àwọn tí wọ́n ń fọ́ sí ọwọ́ àwọn tó peran wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ káwọn tó ń gbé wọn kán máa là á pé ìránṣẹ́ Ọlọ́run wo, torí ohunkóhun tó bá ti ń gbàyàn là ló ń pè ní Ọlọ́run. Ṣé Ọlọ́run alààyè àbí Ọlọ́run téèyàn fi ọwọ́ ara ẹ̀ mọ́? So kẹ́ má fi yẹn dent Ọlọ́run alààyè, God of Israel, ẹ má fi dent ẹ̀ mọ́. Ẹ wá jẹ́ ń sọ àṣírí kan fún yín wípé nípa bíbá Ọlọ́run rìn, nípa bíbá Ọlọ́run rìn, kò ní ìlò gbogbo nọ́mọ̀nàmọ́ tá à ń ṣe kiri lẹ́ni. Ẹ sà, holiness ju àwẹ̀ lọ. Ó ní nípa ìwà mímọ́ la ó rí Ọlọ́run. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, àwọn wòlíì èké yẹn wọ́n yìí máa pọ̀ torí ebi ń pa àwọn èèyàn. Ẹ sà, ẹni bá gbórí ẹ lẹ́wọ̀n á gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe jókòó yìí, tó bá fún mi ní, tí n bá ní opportunity àti gba 1 million lọ́wọ́ yín, àyà mi á máa já pé tí n bá gba 1 million, Tó bá padà gbé orúkọ mi jáde pé o lè wọ́n tọ̀fẹ́ tó fẹ́ wá fún mi ní 10 million lálàá, àṣé pé mi ti dí ọ̀nà yẹn mọ́. So màá kúkú ní sùúrù. Gbogbo àtẹ ń gbà tẹ sọ pé, "Daddy, ẹ gba ₦50, ẹ gba 200." Ẹ ṣàgbàdá máa fún mi ní 20,000 lẹ́ẹ̀mẹ́wàá, owó yẹn mà ti fẹ́ pè. Ẹ̀dẹ̀ máa sọ pé is a man of God. So àìláròjinlẹ̀ ló tún jẹ́ kẹ́lòmínà ń fọ̀ sínú trap yẹn. Ṣùgbọ́n pé kíní yẹn máa stop níta dẹ̀ ń sọ, gbogbo àgbáyé ló wà, kì í sọ̀rọ̀ Nàìjíríà nìkan. Ẹ tilẹ̀ tọ́ lọ́hùn ẹ program tí à ń ṣe yìí, Yorùbá Tòótọ́, tẹ́ bá rí ẹnìkan tí Ọlọ́run introduce yín sínsìn, tẹ́ pé tẹ́ bá ṣe interview fún wákàtí kan tó fẹ́ tajà ẹ̀, kò dàbí irú àwa pásítọ̀ báyìí tó yẹ pé kínní tó sọ pé òun máa san tẹ́ni kó san 7 million tó san, ṣé ẹ̀ ní ṣèdúpẹ́ bẹ́ẹ̀? Tó bá price ẹ̀ pé ẹjọ́ ẹgbà 2.5, ẹgbà kínní kan, ó ṣe ṣe kẹ́ ẹ consider ẹ to understand. Ẹni rí i pé iṣu láyé òun, pọ̀nmọ́ láyé òun, òun ló gbé lọ́dọ̀ wòlíì tán ti máa price ẹ̀ náà ẹ́. So ohun tójú ń wá òun lójú ń rí. Ohun tó máa jẹ wàá gbàdúrà ẹ sà. Ogun tó bá ti wọnú ayé ènìyàn, àdúrà náà fi ń ṣe nídìí. O kàn lè sọ pé ogun tó ti wọnú ayé ẹ, màá kàn sọ fi omi fọ̀ ẹ́ ní orí, ó dẹ̀ ti lọ náà nìyẹn. Débi pé àwọn kan tó useless ara wọn náà, wòlíì á máa bá wọn ṣe papọ̀ ẹ àwọn náà wà. And let me tell you something, ẹ tún wá jẹ́ ń sọ fún yín, ṣé ẹ tún àwọn wòlíì tẹ́ tó ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì kan wà tí máa ń rí lórí afẹ́fẹ́ ìgbà míì tí wọ́n máa ń sọ wípé wọ́n kó sí trap, bíi pé wọ́n lùyàn ní jìbìtì, wọ́n báyàn sùn, tó jẹ́ pé tí n bá wò ó ńgbà míì, tí ó bá jẹ́ pé sórí tí n bá kàn wò ó ńgbà míì, tí n bá wò ó, Olúwa kàn sọ fún mi pé mo dẹ̀ pé o ìpè dẹ̀ wà lórí ẹ̀ o, ṣùgbọ́n kò kíáfù nípa àìní training iṣẹ́ tó Olúwa pè fún. Ó sọ fún Timothy, the first pastor, ó ní, "Study to show thyself approved." Tólúwa bá pè ẹ́, o tún gbọ́dọ̀ ní ẹ̀kọ́ nípa pé ṣẹ́ra àwọn obìnrin, Ọlọ́run ló máa gbà yàn. Bíi pé irú ọ́fíìsì mo wà yìí, kémi àtobìnrin kankan wà ń bí fún wákàtí kan, kí ni mò ń counsel ẹ̀. Ṣẹ́rí obìnrin kò sóye tán lè gbé fún ẹni tó bá fẹ́ trap down. Tí poverty bá dẹ̀ wà nínú àpò pásítọ̀, torí wípé ẹ ṣe ní ayé tí obìnrin ti ń sọ fún ẹ pé, "Daddy, for the past 3 months, kẹ máa gbọ́ pé ọkọ mi ò ṣí mi láṣọ wò." Àgàgà kó jẹ́ pé pásítọ̀ tóun náà ń bá sọ̀rọ̀ yẹn náà, ìyàwó ẹ̀ ti dàbí wàhálà sí ní. Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn tán ló wá tún, "Daddy, mo gbọ́ pé ẹlẹ́fẹ́ ra sìmẹ́ǹtì lẹ́ẹ̀kan, owó seven bag rèé, owó 10 bag." Wọ́n á rí pé ìta bá ṣọ́ra, connectivity á máa wà láàrin àwọn méjèèjì. Tó bá di pé obìnrin wá di pé ogun ò ṣẹ́ láwọn pé ìgbà míì dẹ̀rẹ̀ obìnrin máa fẹ́ kó tiẹ̀ lé ìyàwó ilé yẹn jáde. So ohun tí ó wà lórí gbogbo ẹ̀ ni pé you must discipline yourself. Any counseling you are doing, do it in the church. Dúró síta gbangba. Let your protocol, your pastor be with you. Ẹni bá dẹ̀ fẹ́ kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, because ẹ̀yin níṣẹ́ Olúwa, ẹyọ kan lọ́lọ́run dẹ̀ máa ń fún yàn. Tó bá dẹ̀ ti fọ́, kò ní fún ẹni mi. Ìwọ ló ní ẹyin lọ́wọ́, o gbọ́dọ̀ jẹ́ kó fọ́, o gbọ́dọ̀ protect ẹ̀. Now, Daniel ń gbàdúrà. Bíbélì sọ pé ní ọjọ́ àkọ́kọ́ tó ti gbàdúrà lọ́lọ́run ti dáhùn. Nígbà tó dé Daniel 7:10, ó ní, "Èmi Daniel nìkan ṣoṣo ni mo rí ìran náà." Bí gbogbo pásítọ̀ ṣe gbọ́dọ̀ mọ̀ wípé ìpè tọ́lọ́run fún ẹ, ìwọ nìkan lórí, torí there is something about God. Tí Olúwa bá pè yín sí pé ìránṣẹ́ Olúwa, bóyá you are working with me as an evangelist, Olúwa wá fẹ́ kẹ́ lọ dá church yín lẹ̀, àbí pé ó fẹ́ lò yín bì kan, kí ló fà á? Bóyá níbẹ̀ yẹn àwọn tó wà ń bẹ̀ wọn ò ní nǹkan táwọn tó wà ń bẹ̀ ń fẹ́. Olúwa ò ní sọ àṣírí ìpè yín fún mi bí ọ̀gá. No, a kò fún ẹni pé tó bá ti yíwọ́, máa ṣe pépà yìí báyìí. Kò ní wá sọ fún mi pé òun ti sọ pé kò máa ṣe pépà, torí mọ̀ pé o máa ṣẹ̀mí kí n má bàa fa pépà yẹn ya. Ọlọ́run kì í fi àṣírí ìpè tó rán yàn hàn ẹlòmíràn. Á jẹ́ secret between you. Àdàgbà tó sanwó sí bank tán ní má fi password ATM ẹ hàn, ìwọ nìkan ló máa fún. Now, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run bá ti wá wà tó kọ̀ láti ní ìtẹ́lọ́rùn, discipline pẹ̀lú nǹkan tó ń ṣe, any trap Ìlú ìránṣẹ́ Ọlọ́run yẹn lè kó sí. So but kò sádùúrà tá a gbà ṣe tó wá rí the correction of this thing tí mò ń wò lórí afẹ́fẹ́, ó wrong. Tẹ bá ti múyàn, tẹ tìmọ́lé lẹ́kìn, tẹ tìmọ́lé lẹ́kìn, tó bá yá, ó máa ní pátápátá àtìmọ́lé lókun. The question ni pé gbogbo àwọn tó ń bá àwọn èèyàn wí lórí afẹ́fẹ́, tẹ bá wo abẹ́ wọn, àwọn gan ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ kí n tó lè gbà wípé ẹ fẹ́ correct nǹkan, pàápàá àwọn tó ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run wí, kí gọ́ọ̀mẹ̀ntì kọ́kọ́ monitor pé gbogbo wọn ò monetize àkáǹtì wọn. Ẹ ti get á jẹ́ pé you are working. Then I as a prophet tí mo wá rí pé iṣẹ́ tó ń ṣe kò dẹ̀ rówó ń bẹ̀, mo kàn send 200,000, èmi lè send 50. Ṣùgbọ́n you are dragging people to build your platform and you are expecting correction. It doesn't work like that. Kò work. Ẹ rí i pé tẹ́ bá dẹ̀ wo social media, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ọ̀lẹ débi pé they just sit down, set ring light, iṣẹ́ lẹ̀ ń ṣe yìí náà. Tó bá tún yẹ, tún lọ bòmí, ẹ tún lọ sí bòmí kí nǹkan lè dáa, and people will hear. But ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń gbọ́ ńgbà míì náà, addition tó ń wà ńbẹ̀, ẹni ẹ̀mí tọ́lọ́run pè tó kó sí trap ọjọ́ kan, Bíbélì sọ pé kí àwa tí a ti gbàlà ká dìde fún ìgbàlà ẹ̀. Kì í ṣe ohun tó dára. God called me at the age of 16 years. Mo bẹ̀rẹ̀ sí ní kọrin. No, at the age of 17 years mo bẹ̀rẹ̀ sí ní kọrin. Age of 30 iṣẹ́ yìí bẹ̀rẹ̀. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run kí n pẹ́ láyé. Ẹ wá já sọ pé Ọlọ́run pẹ́ nìkan l'age of 30 years, ó fẹ́ 100 years, 70 years, ó ò lè ṣe lọ́jọ́ kan káṣìṣe ọjọ́ kan má wà bẹ́ẹ̀. Kó gbọ́dọ̀ jẹ́ dirty mistake. Dirty mistake ní kan gbọ́ pé o lọ géèyàn lórí, o lọ ṣàgbèrè, o lùyàn jìbìtì, bóyá o kàn ṣe mistake sọ̀rọ̀ bí mo ṣe ń ṣe kí nígbà kí nǹkan sọ̀rọ̀ kan kí wọ́n ní, "Bàbá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn o," kẹwàá ló against mi. Ṣe ló yẹ kí àwa tí a dúró kí a gbé ẹni yẹn dúró? Tó bá ti jẹ́ ibi àṣìṣe àwọn ènìyàn là ń wò pé ẹyọ kan tó ṣe inú rà ló máa wọ̀, táwọn tó jẹ́ ọmọ Ọlọ́run náà bá dẹ̀ ti ń support, ó túmọ̀ sí pé in the next 10 years kò ní sí voice of God mọ́ lórílẹ̀‐èdè. Ṣé ẹ notice pé Pétérù fúnra ẹ̀ ó ṣe àwọn àṣìṣe kan? Ó sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ Jésù ni mo ti gbàdúrà fún ẹ pé kí ìgbàgbọ́ ẹ má ṣe ṣe kí ni tó yẹ pé bí àwọn ti sìn ní pé Pétérù ayé ẹ ti bàjẹ́ ṣàmárì Paul. Ó ṣe jẹ́ àṣìṣe àwọn ẹni ẹ̀mí ni àwọn kan fẹ́ fi jẹun nínú ayé. I think it's wrong. Then nínú iṣẹ́ yìí, fún àpẹẹrẹ, ẹ wo àwọn fathers, ẹ sà, ẹ tún wo àwọn chief imam. Mo mọ àwọn imam kan ní orílẹ̀-èdè yìí, kó lọ dáríjì, tí n bá ń gbọ́ wá sí wọn nínú rédíò, màá gbọ́, torí àwọn imam máa ń preach gan o. Ẹ bá ń gbọ́ àwọn, wọ́n pè mí àti bàbá kan sí rédíò Lagos láìpẹ́ yìí, a lọ sọ̀rọ̀ nípa ọdún àti kinní kan. Ṣé rí dúwẹ́ tí màá yẹn fi state ọ̀rọ̀ ẹ̀, ẹ notice pé ọ̀jọ̀gbọ́n kan ni ó state kinní yẹn. Inú mi dùn. Èmi fúnra mi wọ́n wò pé ká ní mo mọ̀ ní ẹ kí n ti record, torí ọ̀rọ̀ ọgbọ́n ó wà ńbẹ̀ náà. Ẹnìkan máa gbọ́ tèmi lórí afẹ́fẹ́ yẹn, á dìímú. Ẹnìkan máa gbọ́ ti bàbá yẹn, ó máa dìímú, ó dẹ̀ máa wúlò náà. Kí bàbá yẹn wá ṣe mistake ẹyọ kan nípa ọ̀rọ̀ káwá tì sínú kànáà ẹ̀sà, ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn. So this is the right time tí gọ́ọ̀mẹ̀ntì wa táwọn náà ní láti bá wa ṣiṣẹ́ pé ìwọ tó tiẹ̀ ń bàyàn jẹ́ yìí, àbí ìwọ tó fẹ́ kọ̀ rẹ̀, torí pé sọ pé kó o tó yọ èérún igi tó wà lójú èèyàn, kọ́kọ́ yọ ìtí ẹ̀sà. Nígbà téèyàn nírú nǹkan báyìí lójú tó ń yọ, kọ́kọ́ yọ tiẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá lè bá wa regulate ẹ̀ pé ẹnìkan kan jáde lórí platform lẹ́ni kan bẹ̀rẹ̀ pé kí ni background yẹn, báwo ló ṣe ṣe, because it's an insult. Kò sí tí gómìnà Lagos State lè ṣe tí mo lè máa bu.
Pé àbí nǹkan ń ṣe ẹ́ ní governor dóònà eléyìí tá à ń sọ yìí, some people will take it as an offence pé bóyá mo like bí ìlú ṣe rí, pé bóyá mò ń jẹun. Kò rí bẹ́ẹ̀. Ẹ sọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kẹ́nikẹ́ni tó dé ipò kan, Ọlọ́run mọ̀ nípa ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ máa ń lo èèyàn fún nǹkan kan, either for blessing or for lesson. Then number two, ní under hierarchy, kájọ wò ó, ẹni ní Yorùbá tòótọ́ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́, òun ló máa sọ story ìgbà tó ń lọ school, tó ń ṣiṣẹ́ níbì kan, tó ń ṣiṣẹ́ níbì kan, kọ́lọ̀ tó gbélé lọ́wọ́. Kẹ́nìkan wá bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́nìkan wá tó sọ pé ètò Yorùbá Ìlọrin àbí Yorùbá Ìjẹ̀bú, kó wá ṣe sọ fún ẹni tí ó jìyà pé ṣe lòun máa jábọ́, kẹ́dẹ̀ jẹ́ kó jábọ́ torí pé ó ní ẹnu. What is your qualification tó fún ẹ ní proof láti já ẹni tó wà lókè yẹn bọ́? Government needs to regulate all these things. I'm not talking about the content creators tí wọ́n ń create pààyàn lẹ́rìn-ín, torí they are really working, but pé kò kàn jókòó pé ṣe ló máa fi platform ẹ̀ bayé èèyàn jẹ́. Ó dẹ̀ wá ń dùn mí pé tó bá tún bayé èèyàn jẹ́, àwọn èèyàn tó ń fún wọn lówó pé that is what we want. I think tá a bá continue like that, ewu tó wà ń bẹ̀ ilé àkọ́kọ́, àwọn ọmọ wa ò ní kàwé mọ́. Wọn á ní tá a bá ti lè rẹ́ni tá a máa bayé ẹ̀jẹ̀, a máa lówó, torí owó orí afẹ́fẹ́ dùn. Then number two, ẹnìkan máa sọ pé kí ni reason tí máa fi lọ lo 7, 9 years as a lawyer nígbà tó yẹ pé mo lè sáré bayé èèyàn kan jẹ́ tí mo dẹ̀ máa lówó lọ́túnla? Ẹ wá wo nǹkan, is a satanic strategy to waste the destiny of the youth. Gbogbo ìgbà táwọn youth wa fi ń bàyàn jẹ́ yìí, tó ń ṣèrànù, tó ń ṣí òwò yìí, làwọn tó jẹ́ leader wa kó ọmọ wọn sílé ìwé tó ní ìtumọ̀. Tẹ́rí táwọn ọmọ yẹn bá ti dókè tán ni àwọn leader máa cancel gbogbo kínní. Ẹ wá rí i pé wọn ò ní ní qualification to fight for themselves, and that is why tó fi jẹ́ pé èmi, Pastor Ayẹni, mi ò support kí ìránṣẹ́ Ọlọ́run kankan misbehave, ṣùgbọ́n ká máa wádìí òtítọ́, kárípà di tí di òdodo mú. God bless you. Ọ̀rọ̀ Nàìjíríà àkọ́kọ́, ṣé àkọ́kọ́ gbọ́dọ̀ béèrè pé ta ló máa mọ̀ ọ́ ṣe tó bá ti débẹ̀. Ẹ jẹ́ àwọn nǹkan tí ìwé Sefanáyà sọ, kó má dàbí pé mi ì tiẹ̀ ṣí Bíbélì. Orí 1, ẹsẹ̀ 14. Ìwé yìí, ojoojúmọ́ mo like ẹ̀ gan, ó ti wà lọ́pọlọ mi, á ti lé ní 20 years. Sefanáyà 1:14, ó ní ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀, ó kù sí dẹ̀dẹ̀, ó sì ń yára kánkán. Àní òun ọjọ́ Olúwa, alágbára ọkùnrin yóò sọkún kíkorò níbẹ̀. Ẹ máa gbọ́ o. Ọjọ́ náà ọjọ́ ìbínú ni, ọjọ́ ìyọnu àti ọjọ́ ìpọ́njú, ọjọ́ òfò àti ìdahoro, ọjọ́ òkùnkùn àti òkúdù, ọjọ́ kùkù àti òkùnkùn biribiri, ọjọ́ ìpè àti ìdágìrì sí ìlú àwọn olódi wọn ni. Èmi ò sì mú ìpọ́njú wá bá ènìyàn tí wọ́n máa rìn bí afọ́jú, nítorí tí wọ́n ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Ẹ̀jẹ̀ wọn lé ó sì tú jáde bí ekuru, àti ẹran ara wọn bí ìgbẹ́. Fàdákà wọn àti wúrà wọn kì yóò lè gbà wọ́n lé ọjọ́ ìbínú Olúwa, ṣùgbọ́n gbogbo ilẹ̀ náà lé a ó fi iná ìjòwú rẹ̀ parun, nítorí òun ò fi ìyára mú gbogbo àwọn tí ń gbé ilẹ̀ náà kúrò. Now, tẹ́ bá wo Revelation yìí, before kí Jésù tó wáyé náà ti sọ. Bíbélì ò sọ fún wa pé tó bá rọ̀, tó bá le, kó máa padà rọ̀. Ohun tó sọ ni wípé àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ibi á máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó fẹ́ Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. Ohun tí Bíbélì sọ nìyẹn. Ẹ wá notice pé pẹ̀lú bọ́n ṣe sọ pé ìlú le tó yìí, bẹ́ẹ̀ làwọn èèyàn ra mọ́tò tá a rí wẹ̀rí. Ẹ̀dùn ló báwo ni mọ́tò ṣe kúrò látòrí 4 million tó lọ sí 28 million, táwọn èèyàn dẹ̀ ra tuntun tuntun tuntun? Ohun tó fi máa gbàdúrà lórílẹ̀‐èdè yìí ni pé Olúwa, jẹ́ n rí tèmi ṣe, torí pé iṣẹ́ láwọn tẹ́ ẹ bá sọ̀rọ̀ yìí, ìmí dàbí irinṣẹ́ ọwọ́ Ọlọ́run ni láti na àwọn ènìyàn. Ọdún tá a ti ń pariwo, ẹ̀gbọ́n náà, ẹ jẹ́ n sọ fún yín, ọjọ́ tá a ti ń pariwo, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi leader kan tán ti ṣépè ṣépè fún tó padà kú. Ṣé náà máa ń pẹ́ láyé jẹ́ àwọn tó ń ṣépè gan? Ẹ sà, Ẹ wo, wọ́n dín àkàrà ẹnìkan, ó padà pẹ́ láyé yìí náà ni àtúgbò wọ́n tún donate owó fún ẹ sà. Owó tó donate fún yẹn, tí ìran 10 bá gbà, wọn ò lè jìyà mọ́. Kò sí tó bá fi owó yẹn ṣe o. Ẹ tó understand, kò sí tó bá fi owó yẹn ṣe. Now, ẹ jẹ́ sọ àṣírí kan fún yín, torí prophecy yìí ló ń ṣe kí ni ló ń ṣe. Ṣùgbọ́n sọ pé àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ṣùgbọ́n àwa tá a bá fẹ́ Olúwa, so sọ pé go back to God. Mo yìí ń worú àdúrà tẹ́ fẹ́ gbà tí Nàìjíríà fẹ́ padà ta rice ní 30,000. Ẹsẹ̀ mọ̀jà dì sí fara wa. Ohun tá a lè ṣe ni pé àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ Nàìjíríà kì í sọ̀rọ̀ àdúrà, bẹ́ẹ̀ tèmi sọ pé ọ̀rọ̀ àdúrà ni. Tí ó bá ti jẹ́ ọ̀rọ̀ àdúrà, tádùúrà ò dẹ̀ ṣiṣẹ́. Ẹ̀yin mùsùlùmí ni yín, ẹ ṣẹ̀ṣẹ̀ parí àwẹ̀ ni tí n bá ní parọ́, àbí? Èmi pásítọ̀ lèmi, à ń gbà àwẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ kó di ọ̀la Sunday kí n announce fún àwọn member mi pé kò sí solution, fight for your right. Kẹ́yìn náà sọ ní mọ́ṣáláṣí lọ́la pé fight for your right, kẹ́ wo àdá táwọn èèyàn máa kó jáde lọ́la. We are the people calming these people down pé take it easy. Ṣé rí ìyanu tẹ́nìkan rí pé mo ti gba visa, ó kàmú ọ̀pọ̀lọpọ̀ èèyàn 15 tó fẹ́ dá wàhálà lẹ̀ lọ́la. We just need to appreciate them. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì náà pè pàdé, ẹ ti understand, bó jẹ́ ẹ̀kan lọ́dà bẹ́ẹ̀ méjì kán ní gbogbo pásítọ̀ kan wá fún lecture, kí gómìnà wà ń bẹ̀, kán ṣe lecture, kán pèèyàn látòkè òkun, kó òyìnbó wá bá a sọ̀rọ̀, kó má jẹ́ Yorùbá. Ọ̀rọ̀ àwọn fádà wa lókè ń bí, ẹ kàn ń rò pé àwọn bàbá yẹn corrupt ni. Bẹ́ẹ̀ tó pé àwọn bàbá yẹn corrupt, ẹ fẹ́ sà ẹ̀dùn náà, mi ò fẹ́ dárúkọ. Ẹ wo àwọn bàbá wa tó wà lókè, kẹ́yìn sọ pé bàbá lẹ́bù tó nípa ayé ò ní dáa. Ayé wo ni mo ṣe fẹ́ dáa fún bàbá? Bàbá yẹn ti ṣe gbogbo táyé èèyàn fi ń dáa láyé. Ẹ tó understand, ìtara ó wà nínú ẹ̀jẹ̀ wa àti owú gbígbóná. We just need to be encouraging the so-called ministers pé ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀, ẹ calm wọn down. Àwa là ń sọ fún wọn pé ẹ má dájọba rú, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan, torí mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé àwọn èèyàn gbọ́rọ̀ sí ìmáàmù lẹ́nu ju òbí wọn lọ. Ṣé rọ́ ni sà? Wọ́n gbọ́rọ̀ sí pásítọ̀ lẹ́nu ju òbí wọn lọ, torí believe pé voice of God ló ń sọ fáwọn. So tí gọ́ọ̀mẹ̀ntì bá lè rí ọgbọ́n, kó má fi agbára pé ṣe làwọn máa tẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní orí ba, kí wọ́n pè wọ́n, kó jẹ́ ẹ̀kan, kó dẹ̀ fún olúkálùkù platform àti ẹlẹ́tọ́ bá tó àtẹ́lẹ̀ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá, kí hall yẹn tóbi, kán wá pe àwọn èèyàn kan máa lecture. Tí gọ́ọ̀mẹ̀ntì bá tiẹ̀ lè máa ṣe fún wa bí ẹ̀ẹ̀mejì lọ́dún, kán wá sọ wípé lẹ́yìn lecture yìí, tá a bá gbọ́ tó violate nǹkan báyìí, we take this decision. Ṣé àdàbọ̀ pé kò sí bá a ṣe máa lọ ọbẹ̀ tí gbogbo òní kọrúkọ church wa àti phone number wa? Tó bá jẹ́ pé mistake bá ṣẹlẹ̀, wọ́n á kàn lọ sínú data yẹn ni pé 08044, ah, prophet Ajánlé kìíní kan nìyẹn. Ẹ ti understand? Then olúkálùkù máa kàn. Ṣùgbọ́n nígbà tí ò tiẹ̀ sí ẹnì kankan tó yẹ pé kínní, so Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, to bring anybody down is not the solution. We just need to believe pé with God, ó máa dára. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ yìí lórílẹ̀‐èdè yìí, prophecy tí ò bá dẹ̀ ti ṣẹ, á jẹ́ pé Bíbélì ò wúlò. Ẹ gbọ́, promotion 2025, ìpàdé ti bẹ̀rẹ̀ sí, ó ti lọ síbi 14 years. Ṣe rí ìpàdé yìí, àwọn tó bá mọ̀ nípa ìtàn bá ń wo ètò yìí, máa fẹ́ kán comment sí. Ìpàdé ìlọ́lọ́run fi ń ṣàánú fún aláìní, ẹni tí ò léèyàn. Olúwa pè ní promotion, ó dẹ̀ máa ń bọ́ sí oṣù ọjọ́ ìbí mi, ọdún ìbí mi. Ìpàdé yẹn, 21 days ló máa fi ń wáyé. Tá bá ti bẹ̀ lọ́n first, a parí lọ́n 21, ṣùgbọ́n tọdún ìmáa bẹ̀ lọ́n 7, a parí ní on 20. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ làmìlaka ló ń bọ̀ bẹ́ẹ̀. Ṣe rí ìpàdé yìí? Kò sẹ́ni wọnú ìpàdé yìí, ohun tó bá fi ń ṣiṣẹ́ máa multiply. Mo lè sọ lẹ́niwẹ̀ẹ́, ohun tó bá fi ń ṣiṣẹ́ máa multiply. Kò sẹ́ni tó ń wá sínú ìṣọ́ òru yìí, tẹ́ bá ń gbọ́ àwọn ẹ̀rí ìyanu ẹ sà.
We can't use technology to replace miracle. Kò possible. Miracle wà. Àwọn ìpàdé yìí, àwọn ọmọ mi kan máa tiẹ̀ dídì ń fi àkókò yẹn lẹ̀ láti wá ojú Ọlọ́run ní aago 10 sí aago 2 òru, máa máa sọ tẹ́lẹ̀. Ṣe wá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ń bẹ̀ yìí, wọ́n jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti la ìjì kọjá tó borí. Wọ́n wá máa sọ wípé Ọlọ́run tó fà mí yọ ní aginjù, ó fà ìwọ náà yọ. Ọlọ́run tó fà mí yọ ní oko ẹrú, ó fà ìwọ náà yọ. Ẹ wò nǹkan, tó o bá fi ibùsùn ẹ sílẹ̀ fún ọjọ́ díẹ̀ láti wá ojú Ọlọ́run, ó lè padà sílé kí ayé èèyàn kó rí bẹ́ẹ̀ sí. So it's a covenant program tí Ọlọ́run fi ń yí ìṣẹ̀dá padà. Òun wojú Ọlọ́run fún ọmọ ni, òun wá ọkọ ni, òun wá iṣẹ́ ni, ó fẹ́ ṣe nǹkan kan ni. Inú ní ìpàdé lọ́lọ́run ti ń wá ọ̀nà àbáyọ sí fún àwọn ènìyàn. As a matter of fact, àwọn tí ò sí Nàìjíríà, wọ́n máa connect torí pé wọ́n mọ̀ pé nínú ìpàdé yìí ní last year, àwọn tó rìnrìn àjò kéré. Sọ pé mo sọ kíní kan lẹ́ẹ̀kan pé àwọn youth mi, gbogbo Ọlọ́run ralẹ̀ fún wọn kọ́lé. Àwọn ìpàdé tọ́lọ́run fi ń ṣe nì. So torí ìpàdé yẹn méjì lọ́lọ́run máa ń fún mi lọ́dún: promotion yearly, then àti testimony tó máa ń wáyé ní October. Ṣe rí ìpàdé yẹn, kò sẹ́ni tó fi ń ṣe àwàdà. So it's a powerful program that God has ordained láti ran àwọn èèyàn lọ́wọ́. Èmi ò ní rí ìrúrú bẹ́ẹ̀ yẹn rí, mi ò dẹ̀ ready àti ní. Mi ò ready. Ẹ mọ reason when tó bá pè mí fún iṣẹ́ ìránṣẹ́, mi ò torí owó wá, mo wá jíṣẹ́ tọ́lọ́run rán mi. Tó bá jẹ́ chọ́ọ̀chì tó kéré sí ní tọ́lọ́run fún mi, màá fún wọn lówó. Tó bá jẹ́ èyí tó lówó jù mí lọ, wàá fún mi lówó. No, that is how it works. Tó mo rí pé Ọlọ́run ti gbà fún ẹ, wàá fún mi lówó. Ó ní ogún alágbàṣe ò gbọdọ̀ gbẹ. Ṣùgbọ́n mi ò wá bẹ̀ torí owó because mo believe nínú word of God. Ṣe rí Àdùkẹ́, Ọlọ́run tó ní èmi máa fi ọ̀run kẹ́. Bó tilẹ̀ jẹ́ pé a ò gbàgbọ́ pé àdúrà ló ń bá òkú, ó ti lọ, ó ti lọ, ṣùgbọ́n ó dùn yàn. Mi ì fẹ́ sọ̀rọ̀ lọ ọbẹ̀. Àwọn tó wà láyé ni ọ̀rọ̀ wa lè yé ń sìn, kì í ṣẹni tó ti lọ. Pé Olúwa má jẹ́ miscalculate, má jẹ́ ṣe kí ni. Ìkejì, fi aláàánú tèmi yí mi ká. Má gbé iṣẹ́ ìránṣẹ́ mi sí àárín àwọn tó fẹ́ fún mi pa láti dìde. Ọmọ tó dáa ni Àdùkẹ́, ó súnmọ́ mi gan. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, bí ọdún bíi 7 sẹ́yìn, ó fà sí ẹ̀yìn because I talk too much. Ẹ mọ̀, kò dẹ̀ sí nǹkan méjì ti pé, ẹ mọ̀, èmi ò like flamboyant life, ẹ to understand. But tí Àdùkẹ́ bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, á dẹ̀ máa compose orin lẹ́sẹ̀kẹsẹ̀ bí ẹni pé engine tó wà lára Àdùkẹ́ kì í ṣe ohun tó lè lò tán in the next 70 years. Tó ní ọjọ́ tí mo gbọ́ pé ó kú, òru ni mo rí, ìbànújẹ́ ńlá mú mi, torí ọmọ tí a ń ronú pé àwọn màmá Bọ́lá rẹ̀ lè fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́ lọ́la ni tó wá lọ, ó dùn mí. Torí mo rántí pé èmi gangan ni mo introduce ẹ̀ sí màmá Bọ́lá rẹ̀ ní ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan lágbègbè nígbà yẹn. Ṣùgbọ́n gbà tó yá, ṣe mọ̀ pé olúkálùkù ló ní reason tiẹ̀, and gbogbo wa, we all passenger. Tẹ bá tẹ̀dẹ̀ rí tí iṣẹ́ ìbò ṣe ń lọ yìí, ẹ máa mọ ẹnìkan lénìí, á mú ẹ débi kan, ẹnìkan á tún nawọ́ mu, ẹnìkan á tún nawọ́ mu. Passenger ni gbogbo wa. But nígbà tí mo wá wo ìrìn àjò Àdùkẹ́, ẹ má jẹ́ á gbà pé bóyá ẹnìkan ló ran lọ́rùn àpàpàǹdodo. Ẹ jẹ́ ká padà sórí foundation. Nígbà wo ni mọ́mì wọn ṣaláìsí? Torí ó dàbí pé ó sọ fún mi pé òun níyà. Nígbà wo ni bàbá wọn ṣaláìsí? Ẹ́ Ó dẹ̀ kó sọ wípé òun ní bàbá láti kékeré. Ayé ó túmọ̀ sí pé n tó ń ṣẹlẹ̀ yẹn ni àti rí kókó ẹ̀. There's covenant I must speak. I understand. So ẹ má jẹ́ àgbà, ṣùgbọ́n àwa ìránṣẹ́ Ọlọ́run náà tó súnmọ́ nígbà kan àtàwọn tó súnmọ́ nísìnyí náà, ó yẹ kán lè béèrè question pé ó yẹ ká rí ká dẹ̀ bà májẹ̀mú yẹn jẹ́, ṣùgbọ́n àtún lè blame ṣóun náà gbà pé májẹ̀mú yẹn wà. Ṣètìrípọ̀rọ̀ yẹn wọnú ara, ṣùgbọ́n ká gbà pé tẹ́nikẹ́ni bá fayé lẹ̀, ó ní iye irun orí wa ni a ti kà pé ṣánṣán, ó ní ẹyọ kò lè bọ́ọ̀lẹ̀ kí Ọlọ́run má mọ̀. Ká gbà pé àkókò tó lúkálùkù kọ ló fayé lẹ́yìn. Má kánjú. Àwọn bàbá wa nínú Olúwa, ìgbà tó dùn náà ń sọ wọn ọ̀sọ̀ yàtọ̀ jẹ, gbogbo wa ló máa jìyà ká tó dókè. Má kánjú. Wo ó máa tó máa ṣe gbogbo ìrántí Ọlọ́run tọ́lọ́run bá pè. Tó o bá ti ka primary àti secondary, ò lè dé university. Tó o bá dẹ̀ ní ìwé ẹ̀rí, wọn lè fún ẹ iṣẹ́. Gbogbo wa la máa là kọjá. Tó o bá ti là kọjá tó jump, wọ́n máa ń grow to the top ni, wọ́n ń jump to the top o. Ṣé bí mo ṣe wà yìí, kò sádùúrà tẹ́ lè gbà mí ò lè padà sí 3 feet. Mo ti ga wọ bíi 6 feet àbí ìbá ti ẹ̀ ga tó bẹ́ẹ̀ ẹ̀. Ṣùgbọ́n tí n bá fò sókè sí tí mo wọ 7, màá tún wá sí level mi. Má jump, grow to the top. So wá rí kíní kan ni wípé ìpè ó máa ní àwọn nǹkan kan tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tọ́lọ́run bá pè é. Mẹ́ta ní ìpè. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń pè, àwa náà tún wo àwọn bàbá kan torí mo ṣe ń sọ̀rọ̀ yìí ẹ́, tí bàbá àwọn ìránṣẹ́ Ọlọ́run kan bá pè pé Ayẹni, stop what you are doing, ma stop it. Àwọn kan náà pè mí, ṣùgbọ́n mo gbọ́dọ̀ wo àwòkọ́ṣe wọn. Ṣe é rí, mẹ́ta ní ìpè. Á kọ́kọ́ pè ẹ́ láàrin ọdún kìíní sí ọdún kẹta ẹ́, á fi olówó kan sáàárín àwọn tó kó tiẹ̀. Olówó yẹn lè jẹ́ business center lásán lónìí, ṣùgbọ́n tó bá wọ church, ó lè fún ẹ ní ₦5,000. Ẹ ti understand? Àwọn tó kọ àmàdá ₦50, ₦100, ṣùgbọ́n òun tó bá ti dé báyìí, yóò sọ pé àdáàdì máa repo fún yín. Ó lè ní tọ́lọ̀ bá wò pé oṣòótọ́ láàárín ọdún 3 yẹn, á wá kó àwọn tó wà ń bẹ̀ yẹn, á kó wọn, ó mú fún ọ lọ síbòmí nìyẹn. Á wá kó àwọn fresh people kan wá sí ọ̀dọ̀ ẹ, á wá change olówó yẹn sí méjì. Ìmí lè fún ẹ ní 10, ìmí lè máa fún ẹ ní 20, ó lè máa lè ta fún ẹ ní 30. Ọlọ́run á máa wo bó ṣe máa lò di ọdún 7. Tó bá wá rí i pé ó gbìyànjú, ó dalẹ̀ ìpè ṣáà gbogbo ìgbà yẹn, ìgbà yẹn làwọn pásítọ̀ máa ń pè pé mi rò ó dà pé sọ́lọ́ ń pè mí ṣá ẹ̀sán, ó máa rí bákan, kò sọ́gbọ́n. Ọlọ́run máa máa wù ẹ́, ṣùgbọ́n kò ní sí ní tó fẹ́ ṣe tó ní lè ṣe níwọ̀nba. Á dàbí ẹni pé o fẹ́ ra fóònù 5,000, bẹ̀tẹ̀ wàá ìrówó ra ní 2,500, ṣùgbọ́n wàá rà á pé ò ní ní fóònù yẹn, irọ́ ni wàá ní, ṣùgbọ́n o ò tí ì ní ra original. Ọlọ́run á máa wù ọkàn torí tó wá lè manage àwọn méjì yẹn àtàwọn tó kó fún ẹ tó wá máa tó ẹ̀zálẹ̀ 7 years, Ọlọ́run máa wá pààrọ̀ wọn. Ìgbà yẹn lẹ máa gbọ́dọ̀ nǹkan tó pa àwọn kan tó ti kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀ kò mọ̀ wọ́n, kì í ṣe àwọn náà kúrò. Olúwa ń rí brand ẹni torí pé o pass class yẹn. Á wá wẹ̀ láti 7 years to 10 years, ó wá lè lọ mú ọ̀gá kan wá tó jẹ́ láláwúsá tó jẹ́ nìkan. A máa sọ pé no problem, we can do this for you, we can do this. A máa ṣe ẹ̀sà tẹ́ bá ní sùúrù di ọdún 10 tó dalẹ̀ ìpè, ó wọnú àṣeyọrí nìyẹn. A ti rí pé òun lè trust yẹ pẹ̀lú ọ̀la, ṣùgbọ́n láàrin ọdún kìíní sí 10 yẹn, ẹ̀sà ìkún mú ọ̀tún á bọ́ sí ẹ̀yàn lè gan rí ìyàwó ẹ̀gàn pé níṣẹ́ lòun pe dádì yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 10 tó bá jẹ́ olóòótọ́, ẹ wá gbọ́, gbogbo àwọn ìwé tá a kà nínú Bíbélì yẹn, old age ni wọ́n kọ. Ọlọ́run kì í kó kọ́kọ́rọ́ ọ̀la léèyàn lọ́wọ́ ní young age kó má bàa ṣì í. Tó bá ti ń wọ age of 55, 60, á wá fẹ́ kó jẹ ọrọ̀ nǹkan yẹn kó tó fàyè lẹ̀. Ṣùgbọ́n pé nígbà tó wà ní 23 lolúwa ti sọ ẹ́ di mọ́, ẹ ṣàkókò iṣẹ́ nìyẹn.
Òun ló fi jẹ́ pé àwọn bàbá wa kan lé ní tán ti wọ ní 80, 70, àkókò wọn táwọn bá gbádùn sí i, kí wá láǹfààní pé Olúwa pè wọ́n. So step ni. So ìrántí Ọlọ́run tó ń bọ̀, Olúwa pè ẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló gbọ́ clean voice, má ta ọgbọ́n sí o, torí pé Ọlọ́run owú ni Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́ ẹ bá fi nǹkan kún Ọlọ́run, lọ́lọ́run bínú sí yàn. Á dàbí pé ẹ ń sọ fún Ọlọ́run pé kò lè ṣe. So lórúkọ Jésù, yóò ràn ẹ́ lọ́wọ́. Ẹ pè mí sí orí 08023028337.